When I say black, you say heart. When I say black, you say heart. When I say black, nígboro ayé, you say black heart, black heart, black heart, black, black, black heart, black heart, black heart, black, black, black heart, black heart, black heart, black, black, black heart, black heart, black.
MSP on the mix, baby.
Well, I know you might not understand this. I don't also know how to explain it. Aka ọmọ ènìyàn dúdú, aka ọmọ ènìyàn dúdú kirikiri kirikiri. That's why we call it black heart. Ṣọ́ ẹnu rẹ̀, ṣọ́ wa rẹ̀ o, tó bá ṣẹlẹ̀ tán ó máa mẹ́lò. Ibo ni white gbàjọ́?
Sá, madam, ẹ kú jókòó mà, ẹ kú jọ́ mẹ́ta. Ẹ wò, torí iṣẹ́ yìí mo fi wá o. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá lè gbà mí ṣiṣẹ́ yìí, wàhálà, mo promise yín. Mo máa ṣiṣẹ́ yìí dáadáa jù bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ẹ jọ̀ọ́.
Mr. Dayo, Ṣé mọ̀ mí dáadáa?
Má. Mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ ẹ́ jù. N tó fún mi ní 100% assurance pé ẹ máa gbéṣẹ́ yìí fún mi nìyẹn tí mo fi.
Ìlókè, mi ò lè gbéṣẹ́ mi fún ẹ. Mi ò lè gbéṣẹ́ fún ẹ. Ó yá, stand up. Ìta! Are you okay? Are you Ìta? What an office mi? What nonsense! Àwọn èèyàn játijàti. Ara àwọn ọkùnrin burúkú tá à ń sọ náà ní. Àwọn bad example.
Madam, hope all is well, ma.
All is well.
Ma, mo feel pé màmí ló wà competent láti bá wa ṣiṣẹ́ níbí báyìí. Pẹ̀lú CV tó drop, mo rí pé òun ló máa lè ṣiṣẹ́ bí dáadáa ni.
Ṣórí má làágùn jìnnà. Tẹ bá mọ nǹkan tí màá yẹn ṣe, ẹ ní ever jẹ́ kó tiẹ̀ wọlé débi tẹ́ pé ó máa rí mi. There was a day mo wà níbì kan, òun náà wà ń bẹ̀, ó ń ṣiṣẹ́ ń bẹ̀. Mi wá mẹ́ni tó ń pè, ó ṣáà ń receive call yẹn back to back. At the end of the day, a rí pé doctor ló ń pè. Guess what? Ìyàwó máa ìfẹ́ bímọ ní ṣá. Wọ́n dẹ̀ ń pe máa yìí, wọ́n ń pè é. Ó ṣà ń pariwo mọ́ ọ lórí fóònù. Ẹ kíni kan kọ́gbọ́n síbò míì tọ́ba lè ṣe. Ó ṣá. Later mo wá rí pé ìyàwó ẹ̀ fẹ́ bímọ ni. Wẹ́ ọmọ bọ́ ṣe manage ara wọn tó fi ń bí àwọn ọmọ wọn. Mo wá fẹ́ pe máa ń jọ́ kejì kí n béèrè pé, ah, ẹ dẹ̀ kú oríire o, ìyá ń kọ́ àtọmọ. Guess what? Máa fún mi ní shocking news nílé ayé mi tí mi gbọ́ rí. Hello, Mr. Dayo, ẹ dẹ̀ kú ewu ọmọ ọmọ ọ. Ẹ wo mà, stupid woman ẹ mà ti parẹ́ ẹ̀ dànù. I felt so terrible. Mo wọlé ayé bíi pé kò jẹ́ nǹkan kan. Mo wá wí pé ṣé bí wọ́n ọkùnrin yìí ló fi woman sí position tó wà? Ṣé bí wọ́n ló fún lóyún tó fi wá kú báyẹn? Ó kọ̀ láti bí irú àná tí woman ti ń rọbí tó fi wá kú yẹn. Bí ìgbà tó jẹ́ pé ajá tó bá pè pé, ah, ajá yìí máa fẹ́ bímọ, even kó jẹ́ pé ajá èèyàn tó jẹ́ security èèyàn, èèyàn gbọ́dọ̀ heart in that manner. Àtìgbà yẹn, hatred tí mo ní fún màá yẹn, man, tí bá rí báyìí, mo máa ń rántí, ó máa, in fact, àyà mi máa ṣe pì pé eléyìí, in fact, apààyàn ni, torí èèyàn méjì ló pa ní ọkọ̀ ṣoṣo. Woman yẹn kú toyúntoyún náà ni o. So ẹ wá expect mi pé kí irú èèyàn báyẹn, àbí? Kò possible.
Madam, mo ṣe rí reason tó ṣe bínú ni. Ó tó kẹ́ bínú lóòótọ́. The man is an heartless man.
Can you comprehend that?
Ma, I think at this point, file ẹ̀ ti wà closed, kò lè bá ṣiṣẹ́.
God bless you.
I trust my lady.
Ẹ ra ma. Ah, thank you so much, ma. Ẹ kú gbogbo ìgbà rẹ.
Ọ̀rọ̀ pẹ́ dá.
Ẹ dẹ̀ ṣe tí mú mi mọ́.
Mo fún mọ́mì mi ní nǹkan, kò tún wá ń dúpẹ́. Kí ló dé tó ń ṣe báyìí? Ẹhẹ́n, kí n tó gbàgbé, ó ní láti pe àwọn tó máa ń supply wa ní granite.
Okay.
Yes. Pẹ̀lú bọ̀bọ̀ ọmọ Ìgbò tó máa ń supply wa ní kinní náà, tiles yẹn, mò ń pe nọ́mbà kó lọ, ó ní láti dé workshop ẹ̀.
Okay.
So kán wá supply gbogbo ọjà yẹn sí estate tí à ń ṣe lọ́wọ́ yẹn, Alògbà Estate. It has to be tomorrow.
All right, ma. How many tons, ma?
I think for now, let's do 10 tons. O dẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ wọn táìlà yẹn náà. So káwọn náà kàn ti kó ọjà wọn wá.
All right, ma.
So I think before 10 ó yẹ kó ti round up.
Ah, bàbá.
Ebi alẹ́ ò ní pa yín o.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Ah, oh, mi ò dẹ̀ wá ní change báyìí o. Ẹ mo mọ̀ pé mi mo ní kẹ́ wálé ni, but ẹ má worry, ẹ padà wá lọ́la. Ẹ máa ti ready fún yín. Anytime, máa ready fún yín. Ẹ kọ̀ kí.
Dákẹ́jọ́, ah ah, kí ni problem ẹ? Ah, kí ló dé? Ṣó mọ̀ wọ́n rí ni? Tó dẹ̀ wá ń dààmú, kò sówó lọ́wọ́ ẹ̀, kò sí náà nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Kò ń ṣe pé bí mo really mọ̀ wọn, àmọ́ ọ máa ń wá sádùúgbò yìí, so anytime tó bá ti wá, máa ń fún wọn ní raw food, a máa fún wọn sísè. Ìgbà míì ó máa ń yọ owó bí èní ń sìn, mo ní kó wálé ni pé máa fún un lówó, but torí báàgì mi tí mi ò gbé jáde, mo ṣe ní kó wá lọ́la, so ẹ má worry, ọ̀la.
Sórí, my dear sister, sàárà ṣòro ṣe. Ṣó tẹ̀rí àwọn bàbá báyìí? Èèyàn mọ̀ nǹkan tó fi gbèsè ayé wọn ṣe tọ́wọ́n ń ráre báyìí lọ́jọ́ alẹ́. Wọ́n máa ṣerú ẹ̀ mọ́ o. Ṣó ti gbọ́? Wọ́n máa ṣerú ẹ̀ mọ́ o. Ṣó mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹ jọ̀ọ́ bàbá, ẹ sún síwájú. Ẹ sún síwájú, ẹ sún síwájú, please. Ẹ jọ̀ọ́, ẹ pọ̀ sókè rajà.
Ebi alẹ́ ò ní
Ẹ jọ̀ọ́ jàre, kẹ pọ̀ sókè rajà jàre, kẹ bọ́ síwájú jàre. Ibi alẹ́ wo ló ń pa yín? Èèyàn mọ̀ nǹkan tó fi gbèsè ayé wọn ṣe tọ́wọ́n ń ráre báyìí lọ́jọ́ alẹ́. Rubbish.
Ebi alẹ́ ò ní pa yín.
Ó jàre, my dear sister, please, Ọlá, kó o tẹ lọ síbi tí mo ní àwọn ibi tí mo rán yẹn.
Yes, ma.
Ah, kí ló ń ṣe wọ́n?
Ó dà ma.
Ó ṣé Ọlọ́run ò bójú mi jẹ́ yéèpà ìgbàgan gbàgán gbàgán lèmi sínú kọ́tà. Ah. Ah. Ọlọ́run, ká má parọ́ ní ìwọra. Ah. Es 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 ẹ rí fast padà wá ẹ sùn. Bàbá, ṣe mọ̀ pé mò ń fún yín ní opportunity, ẹ̀dẹ̀ ṣe opportunity ló ṣá. Ṣe mọ̀ èmi bá ń ṣe ilé kékeré mi báyìí, tẹ́yìn wá ń forí pamọ́ sí ẹ wàá fẹ́ fún mi lówó. Ọmọ.
Justo, ẹ ṣe bá a ti sọ̀rọ̀ yìí lálẹ́ ìjẹta, mo lájẹ́ ni ò wá púpọ̀, kó fún mi dọ̀sẹ̀ tó ń bọ̀, má fún ẹ lówó.
Àjẹrè wà púpọ̀, ẹ̀wọ́ ẹ sọ̀rọ̀, ẹ̀kọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ̀kọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Èyí bá ń ṣe kí yàrá kékeré mi báyìí, èyí forí pamọ́ síbẹ̀, ẹ̀wọ̀ alájẹ́ ò wà púpọ̀, kí ló kọ́ ní ìwẹ̀ lájẹ́?
Tó tiẹ̀ wá rántí pé bó ṣe ń ṣe mí, rántí pé ìwọ náà kọ́ ló nílé, gbàdúrà kó nílé parí ilé yìí.
Kí lẹ sọ sí? Kí lẹ sọ? Ẹ repeat, ẹ repeat, kí lẹ sọ?
Ìwọ kọ́ mọ̀ ń bá wí.
Ẹ tó lè bá parí ilé, ṣé ẹ̀yin fúnra ẹ̀ wà yìí, ṣé bá lè forí ẹ mọ̀ lè forí ara yín pamọ́ síbi?
Èmi náà mọ̀, ó ṣe sùúrù. Mo ti ní kó fún mi, iṣẹ́ ajé náà ní.
Iṣẹ́ ajé.
Bí bá ti pawó díẹ̀, máa mówó wá fún ẹ. O tiẹ̀ ṣe o ṣe.
Mi ò ṣe o, mi ò ṣe, mi ò ṣe. Tẹ́ bá ti lọ ta, ẹ mú padà wá sílé, bàbá, ẹ wá sanwó yín.
Mo ti gbọ́.
Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? Justo, o rẹ̀ ní sùúrù. Kí ló dé tó ń pariwo mọ́ bàbá yìí? Ẹ́ kí ló dé? Wọ́n ti láwọn máa sanwó ẹ̀ fún òde ń pariwo, ṣé ìpá àgbàlagbà ni wọ́n ni?
Ọmọ wàhálà wa o, à ń já mi báyìí, báwo lè kàn lé ọkàn? À ń tilẹ̀ pa, kí ló ṣe yín? Ṣé wọ́n bá yín sọ̀rọ̀ ni? Ọ̀gbẹ́ni kó sí kúrò mi jọ.
Máa lọ náà tẹ́lẹ̀, ó láìkẹ́ ẹjọ́ bó ṣe máa máa bú àgbàlagbà, kò sẹ́ni tó lè bú. Ó wà lára ẹ̀, bá ti dọ̀rọ̀ owó wà máa ranjú.
Má bú o, o ṣe ọmọ.
Bàbá, ẹ máa mú, ẹ máa mú, ẹ máa mú tajé lọ.
Fún mi dọ̀sẹ̀ tó ń bọ̀.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ kí bá ti pọ̀ lẹ́ mú wá ni mo sọ fún yín. Èmo rán yín iṣẹ́ ní kẹlẹ́ ní kinní, kí ló kàn mí pẹ̀lú ìyá yín? Ẹ wọ́n yín ṣe. Ọmọ ìyá mi.
MSP on the mix, baby.
When I know you might not understand this, I don't hustle know how to explain it.
Ah, ah. Easy. Ah, detective. Kẹ́hìn tó dúró Kí n dé ọ́fíìsì ká tó ríra, kí ló ṣẹlẹ̀ tó wálé mi?
Sir, ọ̀rọ̀ tí mo fẹ́ rí yín fún wọn ṣe ọ̀rọ̀ ọ́fíìsì. A ní láti ríra as soon as possible. So nǹkan tó fà á tí mo fi ní kí wọ́n rí yín lé nìyẹn, sir.
Ọ̀rọ̀, kí ló wá rí mi fún?
So, sir, mo discover wípé transaction tá a ṣe last, ó yẹ kí payment ọ̀dọ̀ ti tèmi ó yẹ kó ti drop sínú account mi. Mo kàn ń wojú fóònù lẹ́ẹ̀mẹ́wàá ni. So mo Sir.
Deji. Be specific. Transaction tá a ṣe pọ̀. Èwo nínú transactions yẹn?
Tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tán iná ni tàwọn bọ́ńkìrì tá a ṣe yẹn ni.
Oh, wọ́n gbọ́n mọ̀ náà mọ̀ pé intercountry kìíní ni. Àwọn immigration wa ń bí.
Ẹ sà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sir. Ẹ jọ̀ọ́, ṣé owó yẹn ti drop àbí ò ti drop?
Ok, kò tí ì drop.
Ẹ sà, owó yẹn ti drop.
Ah.
Ọ̀gá, ẹ wá, owó yẹn ti drop, ẹ máa ṣe báyìí, kí ló dé ń ṣe báyìí náà, ọ̀gá? Ọ̀gá, kí ló dé ń ṣe báyìí?
Dèjì, ohun ẹ ti ń le.
Ọ̀gá mi ò máa lé ọ̀rọ̀ owó lélẹ́yìí, àṣẹyìn mọ̀ pé owó ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe náà, ṣé torí papọ̀ tí máa ń dákẹ́ máa ń wò yín? Ọ̀gá, ó ti ń pẹ́ jù. Transaction tó yẹ kó, owó tó yẹ kó ti wà account mi láti bí abi 3 days ago sí, mo kàn ń wo, mo ń wo fún, mo ń wo fún, mo ń wo fún, owó tí wọlé. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Owó tó yẹ káwa bí abi méjì mẹ́ta kó yẹ ká pín, ẹ̀yin nìkan ẹ máa kó sápò. Ọ̀gá, pé kó máa lọ bẹ́ẹ̀ náà. Ẹ̀yin nìkan kọ́ nílé ńlá ikú náà. Àṣẹrù bẹ́ẹ̀ rú eléyìí náà, ṣẹ̀rù bẹ́ẹ̀ kò wà wá náà ni. Ẹ̀dẹ̀ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa gbójú, ẹ máa gbójú, ẹ máa gbójú. Ọ̀gá, ìwọ ẹ máa fẹ́ mi lówó tèmi ni o. Ẹ máa bá mi ṣe owó yẹn bá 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 báyìí ni o. Àkọ́ nídìí owó.
Dèjì, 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 lè sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé mo kàn wọ́ ẹ pé ọmọ tó sharp, ọmọ tí ó ní street credibility, tó ní òtítọ́ pé ọmọ òwò ẹ̀ gbẹ̀ngbà tí mo pé òkè. Ẹ báyìí mọ̀ ọmọ ẹ̀ kó wá join unit mi.
Nǹkan tó yẹ kí mi wá sí unit yìí ni pé mi gan rí pẹ́yìn gan pé ìgboro ní pẹ́ já, but ọwọ́ tẹ́ fẹ́ máa lò yìí, ọ̀gá, kò pay mi now. Ẹ wo stress tá a ṣe lórí iṣẹ́ tá a ṣe tán yìí, ó yẹ kí mi náà kí nǹkan ti wọ account mi, ọ̀gá.
Ok, Dèjì, ṣó fẹ́ gbóòótọ́? Ṣé àwọn ọ̀gá tí wọ́n fi tẹ́mi ṣe conversion tí mo bẹ̀rẹ̀ being a detective, tá bá jẹ́ owó mọ́lẹ̀ báyìí, a máa ń dákẹ́ bẹ́ẹ̀ ní páàrí wọn ni.
Ọ̀gá, ẹ bọ́lẹ̀ ń bẹ́ jàre, èwo lẹ́ ń sọ yẹn gan? Àyè onídìí owó ni ọ̀gá yín jẹ́ owó mọ́lẹ̀ ẹ̀ sọ̀rọ̀. Wà èmi ò ṣe ròyìn bẹ́ẹ̀ o, ẹ ṣe máa jẹ́ owó tèmi mọ́lẹ̀ tí mi ò ní sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni Wálé, ṣó lórí burúkú ní yàrá ìjà ẹ̀ ni. Mo yọgbó yọgbó.
Sorry sir. Ẹ wo ọ̀gá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ṣé rí, ẹ wo, ẹ̀yin lẹ nídìí owó gbogbo tẹ́ ẹ sọ pé ẹgbẹ́ ìgbà àtọ̀gá yín tó máa fún yín lówó, ẹ̀yin ò kì í sọ̀rọ̀ yẹn o. Owó ti tèmi ẹ máa fẹ́ mi. Mo wá fún yín ní láti sìn sí Tuesday tí màá gba gangan ká láti mi dúró lórí fún ẹ wo gbogbo nǹkan tá a ti lé tí lè fi jó, everybody máa mọ̀ wọ́n bá dá sí o. Mo ní kí n sọ fún yín nìyẹn O.
Is that a threat?
Mo sọ fún yín nìyẹn o.
Dèjì, kò ní dáa fún ẹ bó ṣe ń lọ yẹn.
Who is the painter?
Àṣìbò wà lẹ́kọ̀ọ́ ló ṣe ń gara, kò sí wàhálà, a máa rí bó ṣe máa dé Kánò. Bóyá tó bá dé Kánò tó lọ ṣiṣẹ́ ń bẹ̀, wàá máa ṣe nonsense tó ń ṣe.
Ṣe bọ́ọ̀mọ̀ parapọ̀ núwé káàbọ̀ káàbọ̀. Oníkálukú ló lálàyé tirẹ̀.
Kí ló dé? Mo kàn lọ freshen up nítorí tí a wọṣọ padà. Èmi fẹ́ ṣe ẹ̀yìn ẹ̀kú sí náà. Ṣọwọ́ kan ni ọ̀rẹ́ mi tó kú máa ń ṣe pẹ̀lú ẹ̀mí. Èmi ń jẹ ẹyọ kan, máa jẹ méjì, mẹ́ta, mẹ́rin ni. Báyìí máa ṣe kan sí, ṣùgbọ́n a máa ṣe kan sí, má worry, pẹ̀lẹ́ kúyà.
Ẹ fi mí lẹ̀, ẹ kọ́ kí ẹ fi mí lẹ̀ jọ nítorí Ọlọ́run.
Ta ló ń kú ẹ? Pè mí lọ́wọ́ kó Akin, Akin lórúkọ mi, kí ló ń ṣe ẹ́ náà? Ọ̀gbẹ́ni lálẹ́.
Yóò tì í rárá ni.
Pé kí ni?
Ìyàwó ọ̀rẹ́ yín.
Tó ti kú àbí tó wà láyé? Mo ṣú ẹ lópó ni náà. Opó náà ń pè nílẹ̀ Yorùbá pẹ̀lú ó yá sùn. Má wọ̀.
Fi mí lẹ̀, ẹ má fọwọ́ kàn mí, ẹ fi mí lẹ̀.
Ó yá jáde.
Ìfẹ́ ṣíṣà ti tó yẹn, fi mí lẹ̀.
Mo ní kò tó mi, kí ló ń tó mi, ọ̀lẹ ló pè mí ni.
Bọ́ ẹ mọ̀ pé nǹkan tẹ ṣe yẹn kò wá látọkàn mi.
Kò wá látọkàn ní gbogbo bẹ́ẹ̀ tutù. Kò wá látọkàn ẹ́ ló reach climax. Kò wá látọkàn ló mo ṣe ń gbé fún ẹ wọn náà dá padà. Kò dẹ̀ wá látọkàn. Tó bá wá látọkàn kò gbọ́ gbẹ́ni.
When I say black, you say heart. When I say black, you say heart. When I say black, nígboro ayé, you say black heart, black heart, black heart, black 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 heart, black heart, black heart, black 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 heart, black heart, black heart, black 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 heart, black heart, black.
MSP on the mix, baby.
Well, I know you might not understand this. I don't also know how to explain it. Ọkọ ọmọ ènìyàn dúdú. Ọkọ ọmọ ènìyàn dúdú kirikiri kirikiri. That's why we call it black heart. Ṣọ́ ẹnu rẹ̀, ṣọ́ wa rẹ̀ o. Tó bá ṣẹlẹ̀ tán o máa mẹ́lò. Ibo ni white gbàjọ yellow? VGC kò jọ ghetto. Black heart, black heart, black heart, black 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 heart, black heart, black heart, black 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 heart, Tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè sọ ooo. Ṣègbèyàmọ̀ tó ń ké àló yẹ́yẹ́ tó ń pàmpá rẹ̀.
Ẹ fi mí lẹ̀, ẹ wo, ẹ fi mí lẹ̀.
Èmi á fọ́ọ̀sẹ̀
Ẹ fi mí lẹ̀, bọ̀dá, ẹ fi mí lẹ̀ sẹ́. Ah.
Ẹ̀ẹ́ Akínlóye, I thought as much. Ara ṣáà fún mi pé nǹkan dún wúrúwúrú nínú ilé mi báyìí. So nǹkan tó fẹ́ ṣe ni tó fi ń kọ́ra mọ́ mi látàárọ̀. Tó fi lọ́gbọ́n pọ́ǹpà mi pé kí n ṣáà jáde, kí n jáde, kí n jáde. Ah! Ó mà ṣe o, ọkùnrin. Ẹ́ ò wá rẹ́ nìkan kan bá ṣorí burúkú tó ń ṣe. Ó wá dé ìyàwó ọ̀rẹ́ ẹ. Ìyàwó ọ̀rẹ́ ẹ. Ah! Yínká, báwo ló ṣe rí?
This is pure case of rape.
Ìwọ àtọkọ mi. Ah! What's the problem? Okay, no problem.
Ah, ó ga o. Ó dẹ̀ wánú lé wa, ó dẹ̀ wá rape mi. Ṣé o ṣe gbẹ́yàn burúkú ni ẹ́? Ẹ́? Má worry, má worry. Nǹkan tó máa ṣe ni pé wà ló bá ń sìn pé kó má bínú pé èṣù ló lù ẹ́, pé ọkọ ẹ jẹ́jẹ́ ló ń lọ, ìwọ ló kàn wá tó fẹ́ rape ẹ by force, ṣó ti gbọ́? Ẹ̀ so rape yẹn pé ó fagídí ó ránṣọ mọ́ ìyẹn ni mo pé àti ẹ̀ tíṣẹ́ ní ti gan, ṣó ti gbọ́? Tó bá ti take blame yẹn, that video máa delete ẹ̀. I will not take that blame. I'm releasing the video to TikTok. I love you. Ẹ bẹ́ẹ̀ Ọlọ́run fọ̀ọ̀sà rẹ̀ ni.
Black heart, who is the painter? Black heart, who is the painter? Painter. Kò sẹ́ni tá máa bí tí kò ní rí wí o. Ṣé bọ́ọ̀bọ̀ pọ̀rọ̀pọ̀ núwé káàbọ̀ káàbọ̀. Oníkálukú ló lálàyé tirẹ̀.
Babe. Ṣọmọ, ó mọ̀ pé ọmọbìnrin yẹn olórí burúkú èèyàn ní ṣá. Mo ń wo TV, ó dé. Kí ló wá ṣe ń bí o? Ó ní last time tó ń wá, tó ń gbàgbé nǹkan sí guest room wa. Bó ṣe rush wọbẹ̀ nìyẹn. Ó dẹ̀ wọbẹ̀, ó dẹ̀ ń wá nǹkan tó lóun sọnù. Èmi náà dẹ̀ wò pé òkè, má yẹ kí n ya ọ̀dájú abiyamọ. Ǹdẹ̀ lọ́jọ́ ìnẹ̀, àjọ wọn kan tó sọ pé ó sọnù. Ó ṣáà ń tu gbogbo ilé, tó bá ti ń tu, wá rí i pé bó ṣe ń tulé yẹn, á tún mọ̀ọ́mọ̀, á tún kọ̀dí sí mi, á bẹ̀rẹ̀, á tún ní àá, má tún gbójú kò pé à Jésù ò fi kíní ìkọ́ wa bẹ́ẹ̀, ó yẹ kí n máa wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí bá tún kọ́ bá tún lọ mú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ṣáà mọ́, ó ṣáà ń ṣe àwọn nǹkan tó máa tí máa létà. Mo máa rò para ẹ̀ ti balẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ń ké nìyẹn pé ẹ mo wá ní babe, sorry, mo ní Yínká. Ah, báyìí tó ń ké náà, ṣé torí ọ̀rẹ́ mi tó kú ló ṣe wá ń ké báyìí? So òun ló jẹ́ kí mi gun bed because orí bed ló jókòó sí tó fi ń ké yẹn. Mo á gun orí bed, mo wá ń pet ẹ̀, mo fọwọ́ kan shoulder pé ìgbọ́n tí mo bá máa pet yẹn náà, shoulder yẹn máa fọwọ́ kan. Mo ṣáà fọwọ́ kan pé babe, calm down. So ibi tí mo ti ń pet ẹ̀ pé mo ṣáà ń fún ní àwọn Bible verses tó lè kà pé Ọlọ́run máa ṣèrànlọ́wọ́ fún. Mo wá rí pé wọ́n á fi style, wọ́n á lọ́ mọ́ mi. Mo wá rí pé ah no, don't do that. Mo jẹ́ kó yé wípé I love my, pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Mo ṣáà sọ fún un, mo sọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ibi tá tí mo ti tún pet ẹ̀ because ó sọ pé ara òun ti gíràn tó rọ́kọ òun tó kú, pé òun ò rọ́kùnrin ọkàn fọwọ́ kan, má ní mi ò lè fọwọ́ kàn ẹ́, but máa pet ẹ̀. Mo ṣáà pet ẹ̀. Ibi tẹ́mi ti ń pet ẹ̀ lọ́wọ́, òun ló wọlé. So ọ̀rọ̀ èmi àti lady yẹn, ó súnmọ́ rape, ó jìnnà sí cheating. Òun ló fẹ́ rape mi, bọ̀ kó ṣe pé ó ṣe ní tipátipá. Mo dẹ̀ ti jẹ́ kó yé wípé ọ̀rọ̀ Ọlọ́run náà fi tọ́ mi dàgbà, mi ò dẹ̀ lè kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Babe, ó sọ̀rọ̀ ni. Ọmọ, ok, jẹ́ kí n tiẹ̀. Ok, ṣé o mọ̀ pé omi lásán mi ò lè wọ́ ọmọ ẹ̀, tí n bá gbómi kaná kó máa jóná. Ó dẹ̀ kọ́ ó dáná, ò ṣe kankan. And you know I eat fresh food. Ṣé wàá tiẹ̀ lọ fìbínú dáná bí ò tiẹ̀ dùn? Ok, máa gàrí, mo láì gàrí nígbà tí mo kéré gan.
Yínká, ojú lọ̀rọ̀ wa, ojú sókè. Yínká, kí ló sún ẹ sí pálapàla tí mo bá wà tọkọ mi tẹjọ ń ṣe yẹn? Ní ìwọ tọkọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú, ẹ́ ìwọ tó péré lọ́rẹ́ mi, tó dẹ̀ mọ bí ọkọ mi àtọkọ ẹ ṣe jẹ́, mo fẹ́ kó dá mi lóhùn right now, kí ló sún ẹ sí, please?
Kì í ṣèfẹ́ nínú ni mo fi ṣe. Ṣe.
Ah, ẹ gbà mí, má jẹ́ kí n bẹ́ẹ̀ fa wàhálà o. Ah, ó ṣe burú báyìí lẹ́dàá, ó máa burú o. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣe nǹkan tí yóò dá tán, ẹ máa purọ́ mọ́ èṣù tó yẹ pé invisible ní táàrí rí. Jọ, èṣù ló gbé láti lé ẹ, ló gbé ẹ lórí matrimonial bed mi. Ẹ sórí Yínká, tó bá fún mi ní good answer, wọ́n á mọ èmi àti ẹ nínú ilé ìlú mọ́nà kí mi nìkan ní wọn àyíbá yìí o, kò ń ṣèmi nìkan ní wọn àyíbá rárá. Mo kó àwọn eruku wá, bẹ́ẹ̀ ni wọ́n wà ní compound ẹ̀. Jọ, tó bá ti fẹ́ rí kú e, tó bá fẹ́ kú, kó dá mi lò ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Kí ló sún ẹ sí position tí mo bá wà tọkọ mi nínú yàrá mi yẹn? One two, ó yá, mo fẹ́ gbọ́.
Ṣé wọ́n kọ́ mò ń bá sọ̀rọ̀ ni? Mò ń bá ẹ sọ̀rọ̀, ó fi mí tẹ fóònù. Has it gotten to that? Hello?
Kí ló fẹ́, Richard? Ó sọ̀rọ̀ mú ni mo ti gbọ́, mo dẹ̀ rán wò tó mi ìfẹ́ jà lé ni mi ìfẹ́ wàhálà. Kí ni mo tún máa sọ?
Ẹ gbà mí. So èmi ló níjà yẹn.
Kí ni?
Drop that phone. Mo bá ní kí ló fẹ́ kó ṣe? Kí ni fẹ́ kó ṣe?
Richard.
Wọ́n ti kọ́ ẹ sí mi àbí?
Jọ Richard, kí ló ṣẹlẹ̀ gangan?
Síta ni èmi ni kí ló ṣẹlẹ̀?
Ó bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ní mo ti gbọ́. Ẹ Richard, kí ló fẹ́? Ó ń sọ̀rọ̀ látàwọn mi ìdẹ́ lóhùn torí mi ìfẹ́ wàhálà, má bójú mi jẹ́ o.
Èmi ni kí ni? Èmi kí ló fẹ́ gangan lẹ́nu ẹ̀? Ẹ ó ti dà pé mo sọ̀rọ̀, ó fún mi láǹsà padà. Ó ti di give and take.
Wo fi mí lẹ̀ lé.
Èmi tí wàá fẹ́ kó.
Richard, mo ti ń pè é láti ẹ̀kọ́ ò dáhùn. Richard. Richard. Richard.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ẹ máa sọ. Ẹ ṣe Richard, Richard ní kí mo dákú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ address nǹkan tó ṣẹlẹ̀ lánàá ni. Mo kàn realize pé tá a bá ní issue, ó máa ń bínú, ó dẹ̀ máa ń bínú yẹn lọ sùn. Ó kì í jẹ́ ká yanjú ẹ̀ ká tó lọ sùn. Àwọn ọmọ n kò wí pé.
Now, in summary, gbogbo nǹkan tó ń sọ látàrọ, kí ni summary?
Bó dẹ̀ ṣe máa ń nà mí yẹn náà. Mo rò pé kò fi bẹ́ẹ̀ dà tó torí mú wọn ló ṣe lọ tọrọ mi lé wa pé o fẹ́ fẹ́ mi. Mo dẹ̀ rí i pé ó rẹwà lára mi ló ṣe wò pé mo tọ́ sí ẹni tó lè jẹ́ ìyàwó ẹ̀.
No, okay. Ti pé mo nà ẹ́ pẹ̀lẹ́. Hmm? Pẹ̀lẹ́. Òun èmi náà kí n máa nà ẹ́, but you know, sometimes tí wọ́n bá báyọ̀ wí náà tí ó bá gbọ́, tó bá ti gbé wọ ẹranko wọ̀, ẹranko ń gbọ́ sùn bọ̀rọ̀. Yeah, so pẹ̀lẹ́ ti nínà ẹ̀. So let's cut to the chase. Is that fine? That's okay.
Richard, ó kọ nǹkan kan tí mo tún fẹ́ address. Má bínú, má bínú.
Okay.
Má bínú.
Mo ń gbọ́ ẹ.
Tí ọmọ tó gbé wá sílé wa ní.
Ah, èmi máa ń ṣe kù mú ní problem. Kí ló ṣẹlẹ̀?
Ó ní máìlì.
Fún kí ni?
Ó tiẹ̀ ṣèkì rárá, ẹ̀rù bà mí, mò ń láàbù wọn.
Excuse me, Ondo lẹ́nu tó wà pẹ̀lú àwọn ò bẹ̀rù anybody. Ayé cheating bí wèrè, kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ọgbà. Wo bí èmi lọ kọ́nu lé tèmi, èmi ẹ̀ ṣáà bá ń gbé sílẹ̀ fún oúnjẹ o, èmi ni mo ń pàṣẹ, ni mo ń dictate, ni mo ń bọ̀. Fọ́pọ̀ ẹ balẹ̀ kó máa jẹun, kó máa dán bébí, ó mood ní ó máa ń padà àwọn mood yẹn mú kí ní ìjájọ wà òkè.
Bá ti ní kí n má fowó àmọ́ ẹ̀ láti fún mi.
Nà ní ìgbà tó lè ṣe Ẹ kúlẹ̀.
Ṣé ti wà pẹ̀lú mi?
Ọmọ mi, ọ̀dọ̀ ẹ̀mí mi, má fọ́ tiẹ̀, Ọlọ́run á dọ́kun. Ọ̀gá ẹ ẹ káì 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 pọ́s pọ́s wà wà bó ṣe wà, wà bó ṣe wà, pọ́s ló wà yẹn dúró gallant, mami kan mami ẹ dúró tán Kí ló ṣe? Nílé ọkọ ẹ, kí ló ń jẹ láyà? Ah, má ṣe báyẹn ẹ̀hẹ́n, pẹ̀lẹ́, báwo ni? Káàbọ̀ ṣọ́kọ̀ òjò epo pàtàrọ̀. Pẹ̀lẹ́kùnrin. Ọlọ́run ti ní bó ṣe máa mọ̀ rí. Kò yẹ, èmi fẹ́ ṣe formal introduction tẹ́lẹ̀ ní bọ̀tẹ̀. Kò sí bó ṣe mọ̀ náà tó mọ̀. Ìyàwó ẹ̀ rí mi ní kókó lọ, o kàn máa sún ẹjọ́ pín ìjókòó yẹn. Ní tó wà lẹ́yìn tó pín, Ọlọ́run kẹ́mi gan. Kò yẹ, nígbà ìgbọ́n náà dẹ̀ fẹ́ para ẹ̀, ìfẹ́ iná pọ̀ jù fún wọn nìkan. Àjọjẹ rẹ̀ ló máa ń dùn. So wà kọ́ ra sunkún náà níbi fẹ̀gbẹ́ ẹ́ ẹjọ́ wa nulẹ̀, kí ìyáálé ẹ̀ ṣe háì. Káì tí màá lọ máa fún mi, máa bó ṣe háì. Ẹ̀hẹ́n, àṣẹ háì sí. Wọn náà dání ẹ̀ lò àti máa kọ́ ìnáwó ìyàn náà nìyẹn. Ṣùgbọ́n bá wà tó máa jẹ ní ọba lálejò, common sense yóò ń dáná fún mi. Bá wà tó máa jẹ pẹ̀lẹ́. Ẹ̀ ó báyìí jù bẹ́ẹ̀ lọ ní owó rẹ̀ mọ́.
Mo kọ̀ wípé we are grown ups, we are mature. Kò tọ̀nà, kò proper bó ṣe ń gbóbìnrin wá sí matrimonial home wa yẹn. Pé àwọn obìnrin yẹn wọ́n máa fojú dìde rìn wò mí bíi pé mi ì ní sense. Mi ì bẹ́ẹ̀ jà sí, mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni pé kò jọ.
Are you dumb? Are you dumb? Are you naturally a stupid person? Orí ẹkú tó yẹn.
No, mi ì bẹ́ẹ̀ jà sí.
Ó fọ̀rọ̀ tó lọ́pọlọ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ kó má bínú. Àgbà tó tí ọ̀rọ̀ àgọ́ ẹ̀ bọ̀. I mean, who are you to tell me who to bring into my house? Ta ni ẹ́? Jọ ṣe bá bálákú bàbá ẹ̀ ló kọ́ ilé fún mi ni? That you want to tell me who to come into my house or not? Ó rí pé ó ponú gan. Ó gọ̀, ó fẹnu ọra, ó gọ̀ tán ni o. Very stupid fool. Ó sọ̀rọ̀, mo fún ẹ l'audience, ẹbí ni mo jẹ̀bi náà, àti mo tó sí mo ti gbọ́ gbogbo kọ́tòkòtò owó tó wóró tó sọ. Ṣé kí jókòó máa gbọ́ dáadáa tó sọ yẹn? So stupid. Ojú òkú síbò ní wọn gbómi wọn gbé kiri. Ìyẹn ní priority. Wọ́n wá ti máa gbé wálé fún mi. Òpònú ayérádà, aláìnílàákàyè, afọ́fúngbẹ́mọ àmọ̀ṣúà, amukun mẹ́kọ̀ọ́ àsùnjọba alẹ́ akíndánidání ajímárò. Very stupid. Mo ti mo fẹ́ lọ́dẹ̀ ẹ̀ pé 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 disrespect mi. Ìwọ náà dàtọ̀ respect. Òpònú, gbogbo àpọ́nlé tó ní èmi mo ta fún. Naturally, òun lápọ̀nlé ni gbọ́ngàn òjẹ́ tán lápọ̀ àwọn ẹbí ẹ̀ lápọ̀nlé. Ọ̀dẹ̀ aláìnílàákàyè.
Happy birthday once again, Richard. Mo ra gift fún ẹ.
Thank you.
Ọmọ ṣe gift fún ẹ.
Tóun gift.
Bẹ́ẹ̀.
Kí lè kí ló ṣe tó ń kara mọ́?
Nǹkan tó wọ́ mi ká
Are you that dumb? Are you that useless? Ó ń ṣe frame rádaràda, òun gbélé mi lọ́wọ́, ó tún wá lu igi tó ti pẹ́ ṣọ́ọ̀bù. Ẹ́ píríntà tó tún lò, ó tún ba fọ́tò mi jẹ́, bóyá ṣe mí bálabàla. Ó wá gbìyànjú fún mi níjọba ẹ̀dẹ̀, ó ṣàfihàn bayọ̀ mi jẹ́, ní tó máa bà mí níjẹ́, tó máa bà dé mi jẹ́ lọ after.
Mo ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣe tó yọ àwọn olùbárìn? Kí ló ṣẹlẹ̀ sáago? Àwọn ẹgbẹ́ rapef.
Nǹkan tó wọ́ mi ká.
Owó ẹ̀ka kí ni? Kí ló tó ń tẹ́wọ́ pẹpẹ? Tí ó yẹ kó tún gọ̀ lé ní bẹ́ẹ̀ dèmi ni. Wájú ẹ̀fọ́jọ́ kan múnú tèmi náà dùn. Ṣọ́ra stupidity ló sign fún ni. John, today of all things, avoid my trouble. Ọ̀dẹ̀ aláìní làákàyè. Ṣé táwọn ẹgbẹ́ ń fọ́kọ rè? Àwọn ẹgbẹ́ tí wọ́n ti ta mọ́tò rédíìn tó ń present ọkọ wọn ṣòṣì kiri. Ah! Nílé ìbá ẹ̀ wọ́n. Ráìsì ni ìyá ìtúsí. Ṣé máa jẹ ráìsì kú báyìí láyé tí mo wà ní? Àbí ìwà wèrè wèrè báyìí? Jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló dé? Wá tó tún jẹ ráìsì àti máa jẹ lẹ́nìí.
No, fried rice ni mo sè.
Ní tí wọ́n ṣe yẹn. Ṣé fried rice lè tó ṣe yẹn? Àbí water rice? Ṣé fried rice máa ń gbẹ, ó máa ń dira wọn mú ni?
Gbẹ.
Èyí tó ṣe dára nù dẹ̀ ló gbẹ ẹ̀kọ́ tó wọ mi. Wọ́n tẹ́ kó bá sẹ́yìn ẹ̀yìn ajóná, ó bọ́ ìlómi tì.
Ha.
Ẹ́ kí kí ẹ̀ ṣe rice ló ṣe yẹn?
Àwọn
Ṣé nítorí mo fi fẹ́ jẹ oúnjẹ ẹ? Ṣé o gbàgbé last week tó lóò sóúnjẹ ni? Ìwọ tó dín ẹyin tó dín yàn tó fẹyin sínú ẹ̀. Iṣẹ́ àkó dẹ́yìn kó fi yọ. Ẹ́ mo ń jẹ yín, mo ń fomi làbẹ́ tó lóògùn.
Ah.
Ó tún wá díjọ bẹ́ẹ̀ jẹ̀bi tó yẹ kí n jẹun gidi bí nànà ǹdó man that I am, o lè pound yà, o lè gúnyán fún mi lẹ́nu, o wá ṣe rice, o rice, ó ṣe gbó, o ló ṣe rice.
Torí pé rice.
Oh, now give and take. Oh yeah, so check it. No, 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 I'm enjoying it. N tẹ́ ọpẹ mi ni mo sọ̀rọ̀ nínú, èmi mo sọ̀rọ̀ ṣe give and take ẹ. Ṣe wọ́n bá mi.
Ah! Richard! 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 Ah!
Happy birthday to ah, so so ni.
Kò sùn.
Kí ló ṣe Richard?
Ó ṣubú ni.
Ó ṣubú, ó tì í lọ́jọ́ bẹ́ẹ̀ díẹ̀. Mo kú o.
Ṣé ń record ni?
Richard, yé! Ọbọ̀ yóò mímọ́.
Ó kàn ṣubú.
Ó ti pa.
Nǹkan kan ò ṣe mí pa.
Ó kàn ṣubú fún rẹ̀.
Bóyá ó dákú ni, ó ṣubú ni.
Richard.
Ṣé ń record ni?
Mo gbé o, ọmọbìnrin ló pààyàn o. Kọ́kọ́rọ́ alátẹ ya, ẹgbẹ́nu súnmọ́ Mike. Ẹgbẹ́nu sí Mike o, ẹgbẹ́nu sí Mike. Ah, wọ́n ti pààyàn o, wọ́n ti pààyàn, wọ́n ti pààyàn. Ará àdúgbò, ẹ wo, ẹ wo. Ah, ah, ẹ wo.
Mi ṣe kókó fún.
Wọ́n máa ti pọ̀ ọmọkùnrin. Ah, ọmọbìnrin.
Ó ṣubú ni, fúnra rẹ̀ ló ṣubú.
Ọmọbìnrin.
Mi pa.
Pẹ̀lú gbogbo àyà òde mọ́mọ́ ewu pa.
Mi pa.
Ok, ibi tó dé sí káàtì ìgbélọ sọ́sítù. Ó rẹ̀ pé pọ́s díẹ̀ sí wà.
You see, ìjọba máa kìlọ̀ fún wa wípé smokers are liable to die young. Àwọn ò ní gbọ́. Wọ́n máa sọ wípé ẹni tó bá ti ń mu ọtí o, òun náà máa ṣe kí ni, ó máa kú. Ẹ̀wọ̀n Richard dẹ̀ mu ọtí tí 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 ó dẹ̀ lọ rí bọ́tà gbà, ó dẹ̀ pa ìdànù. Ìyàwó dẹ̀ wọ́n sọ pé ọ̀pọ̀ àbúrò yìí máa ń mu ọtí òkú ìdá lóhùn. Ẹ̀wọ̀n ìpẹ́ omi parẹ́.
Àjàyí, má máa sọ pẹ̀lú akéda òkú ọ̀run lẹ́bi. Ọtí kọ́ ni Richard mu tó fi kú. Kò sẹ́ni tí ó mọ̀ wípé táìsì ló bá dà só máa yọ̀ ìṣubú. Tó bá dẹ̀ yọ̀ ìṣubú, èèyàn lè forí gbálẹ̀, ó lè ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá fún ara wọn kàn fáwọn ẹ̀ pé omi dà sómi táìsì yẹn ló fi yọ̀ ṣubú.
Bẹ́ẹ̀ kí ló máa ń kẹ̀ ẹ́ yóò mọ nǹkan ṣé tí ò bá mu ọtí yó, tí ò bá mu ọtí àmupara, tí táìsì máa ń pa kú, ó sì máa yẹ kú kó parẹ́ dànù. Ẹ mú un gbọ́ físà.
Ẹ má jẹ́ ká dá òkú ọ̀rọ̀ àjọ àwọn ẹ̀ka máa fún ọkọ náà tó sí àfikún ẹ̀yẹ nígbà tí ẹ máa gbé yẹn máa dà ṣé ní tiles ó lè gbé ẹni pẹ̀lú ṣubú. Tẹ̀lé ẹni pé smokers are liable to ní ìjọba ìjọba kò fún ọ̀nà ṣàkóso ẹ tó máa kú máa ẹ tí ò ní kú ò ní pa ẹ ti gbọ́ sá.
Mo sì gbọ́ ọlọ́pàá.
Ẹ jọ̀ọ́ ọmọbìnrin, ẹ má fi lè bá ó ṣe ní lókè lókè yóò dá tó bá ké gan tó bara jẹ́, ó bẹ́tẹ̀ bí tó ń ṣe. Ẹ lè dúró tì ọkùnrin èmi máa lọ sí station. Ẹ ṣe gan sá.
Ẹ Michael Akínlóye, ìwọ máa mu ọtí o, ọtí àmupara máa ń pààyàn o, má mu ọtí ṣùgbọ́n.
Ní ìtì ẹ̀kọ́ wo.
Ẹ ó dà bẹ́ẹ̀. O ṣé, o ṣé o, ọ́fíìsà, o ṣé o, ah, o ṣé. Richard, Richard, ọmú wa báyìí, mo kìlọ̀ fún ẹ, má mu ọtí, má mu ọtí, má mu ọtí, o dẹ̀ mu ọtí, o dẹ̀ láyé mọ́lẹ̀ gbáà, orí ẹ fọ́ dànù, òkú dànù.
I don't want you to see me as that Mr. Akin or Uncle Akin bó ṣe máa ń pè mí. This is not Uncle Akin. This is Detective Akin. Now, the question is, kí ló dé tó mọ̀ọ́mọ̀ gbá nǹkan mọ́kọ ẹ lórí, tó la orí ọkọ ẹ mọ́ tiles? Kí ló tó pa?
Uncle Akin.
No. I prefer Mr. Akin or Detective Akin.
Okay, sir. Mr. Akin.
Okay.
Mo ti sọ fún yín láìmọye ìgbà látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ pé èmi kọ́ ni mo pa. Èmi kọ́ mo pa Richard. Kí n dẹ̀ fọ́ nǹkan mọ́ lórí. Frame yẹn mo rà fún birthday gift mi. Ẹ dẹ̀ mọ bó ṣe máa ń ṣe wùrùwùrù. Inú bí ó ní pé gift yẹn kéré ní nǹkan tó yẹ kí n fún un. Mo á ní pé nǹkan tágbára mi ká nìyẹn.
Ìyẹn ló ṣe gbé tó wà lámú.
Mi lámọ̀, òun ló sọ mọ́lẹ̀. So he just came on to me like he wanted to attack me. Mo defend ara mi by pushing him. Mo kàn tí kúrò pé má fọkàn mi o. Mi tí títí mi gan mi mọ bó ṣe ṣubú. Bóyá ẹsẹ̀ tà sí ni.
Nǹkan tó lè gbéyàn ṣubú pọ̀ lára ẹ̀gùn. Ẹrù tó gbé lè gbéyàn ṣubú. Ó lè pààyàn pẹ̀lú àwọn nǹkan tó gbé yìí. So má sọ pé ṣé ẹ ló máa gbé Richard ṣubú. Nǹkan tó lè gbéyàn ṣubú pọ̀ lára ẹ̀. That aside. Ṣé wọ́n pé òkú ọkọ ẹ̀ ta sí? Èmi mo ṣe tó jẹ́ ká sí ohun tí wọ́n fi wú ọ̀dọ̀ ẹ pé bí àwọn ló pa. Ìgbà tó autopsy jáde, àwa la sọ fún wọn pé okay, from the investigation, ó yọ̀ ṣubú lórí tiles, ó larí mọ́lẹ̀, but èmi ní fídíò lọ́wọ́.
Fídíò tẹ ní lọ́wọ́ náà, ṣé bí mi àti yín lájọ wà ń bẹ̀ jọ ẹ̀? Ìgbà tẹ́lẹ̀ máa wọlé ilẹ̀ lẹ̀lẹ̀ tí bá kó ṣe pé ẹ rí pé mo tì í náà.
So you pushed him.
I didn't put, well, Ìgbà tó wá fẹ́ wá bá mi, mo tarí ẹ̀, but I'm not big enough to push him.
Ó taari ẹ̀ ṣubú, parí ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ máa là dáadáa. Ó taari ẹ̀ ṣubú.
Mi ì tarí ẹ̀ ṣubú.
Okay, good. You know what? Obìnrin máa ń díbọ́n. Èmi mọ̀ pé láti ilẹ̀ náà, ó kó mi jẹ gan. You've always liked me. Bó ṣe máa ń pe Uncle Akin, bó ṣe máa ń dín ẹnu tó bá ń porúkọ mi, èmi gan ti rí i pé o ní motive behind reason tó fi yẹ kó pa ọkọ ẹ̀. Torí pé o fẹ́ máa fẹ́ mi, ló ṣe parí Richard. No, mo dey blame ẹ because you know.
Èmi?
Èmi tún ní bọ́dì ọkùnrin jẹ́ so ó normal.
Ọ̀rẹ́ ọkọ mi lè jẹ́, mi lè fojú bẹ́ẹ̀ wò yín.
Ọlọ́run tẹ́sán fẹ́fẹ́ rí, ó ti kú, ó ti bá tiẹ̀ lọ́wọ́. Èmi fẹ́ máa jẹ́ṣẹ́ ni, mo fẹ́ máa fọ́ ẹ lẹ́nu yàmàyàmà. Mo fẹ́ máa fọ́ ẹ nínú yàrá, kí n fọ́ ẹ ní pálọ̀, kí n fọ́ ẹ ní kitchen, kí n fọ́ ẹ lẹ́nu kí n fọ́ ẹ ní garage, kí n fọ́ ẹ ní anywhere. Yes, bá ṣe máa fọ́ra wa ní. Bó ṣe wà náà, akíní ẹ̀gá ti máa dí pẹ̀ta. Àwọn koríko bí a ti wù burúkú pàtó pé bọ ìdààmú ti bá ẹ, o lè máa rántí ṣe kó máa ṣe máa bó ṣe kó ṣe. So mo ti dé pẹ̀lú ọkọ tó dáa àti àdá tó dáa, mo fẹ́ bá ẹ ṣánko. Ah, màá rún igbó ẹ, igbó ẹ máa faraya. Why, sọ́wọ́ mi ṣọ̀kẹ́.
Mi ì understand nǹkan tẹ́ ẹ sọ.
Mo fẹ́ máa rún ẹnu sọ, kò sí nǹkan tí yóò lè understand mi. Mo fẹ́ máa rún ẹrù kúrò.
Mr. Akin.
That's my name.
Mi rò pé mọ̀ nǹkan tẹ́ ẹ sọ ṣá. Ṣé mo pé ìyàwó ọ̀rẹ́ yín ni mí ṣá?
Sọ, ọ̀rẹ́ mi ti kọ́ ló ń fọ̀rọ̀ kẹ́. Kó má bá wa ní gbólóhùn mọ́, torí ẹni ayé òun bá ẹni ọ̀run sọ̀rọ̀. Ó ti bá tiẹ̀ lọ. Máa gbájú ẹ̀, máa fi gbára mi lórí pàpàpàpà tí máa fẹ́ fi gbà. Máa ti lubricate gbogbo ẹ̀yìn ẹ̀. Tó bá dá ìkúnlẹ̀ báyìí gbẹ. Sórí, máa kọ́ fọwọ́ pàtẹ́wọ́.
Hello, hello, hello.
Kí ni ẹ̀ méjì máa pàtẹ́wọ́ báyìí ní pẹ́pẹ́pẹ́pẹ́.
Hello, Mr. Akin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí imaginary view tẹ́ ń draw yẹn, ẹ gbàgbé ẹ̀, kó lè ṣẹlẹ̀. Àlá tí ò ní lè ṣẹ ni, I can never do that.
Ọmọ ènìyàn dúdú, ọkọ ọmọ ènìyàn dúdú kirikiri kirikiri, that's why we call it black heart.
Mr. Akin.
Ṣọ́ ẹnu rẹ̀.
Mr. Akin.
Ṣọ́ rẹ̀ o, tó bá ṣẹlẹ̀ tán ó máa mẹ́lò. Ibo ni white gbàjọ yellow? VGC kò jọ ghetto. Black heart, black heart, black heart, black and black and black heart, black heart, black heart, black and black and.
Hello, Yinka. Ha, ṣé ọ̀rọ̀ àjọsọ wa yẹn ń kọ́? Òun ò lè ṣe àbí? Ah, kò sí wàhálà, mo rí pórí ẹ ti dàrú. Oh, I give you 72 hours. Tí o ò bá decide, kasala máa burst. And I assure you, ó máa burst. Ó gbẹgbẹgbẹ gbẹdákẹjàre. Ọ̀rẹ́ púpọ̀ mo bá ẹ sọ o, má sọ ẹkún lé mi lórí. Nǹkan tí mo ní kò ṣe ni kò ṣe. Tó bá lè ṣe, lọ face law now, kó lọ ṣẹ̀wọ̀n. Eh, mi ò lè mí ìsẹ̀.
Ta ni ẹ?
Good afternoon.
Good afternoon. Kí ló dé?
Good afternoon, Madam Yinka. I'm Inspector Oluremi Sunday from State CID.
Kí ló ṣẹlẹ̀?
You are under arrest.
Fún kí ni, kí ni mo ṣe?
Pẹ̀lú gbogbo ìwádìí tá a ṣe, a rí wípé ẹ mọ̀ nípa ikú ọkọ yín, ìyẹn Mr. Richard.
Èmi?
Bẹ́ẹ̀ni, so you are under arrest.
Ah, kí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Under arrest fún kí ni?
Madam, move. Àbí ẹ fẹ́ ká rọ̀ fáńdù yín ni? Oya, move.
Ọmọ ènìyàn dúdú, ọkọ ọmọ ènìyàn dúdú kirikiri kirikiri.
Mi, ẹ má yọ̀bọ̀n sí
Move. Ṣọ́ ẹnu rẹ̀, ṣọ́ wà rẹ̀ o, tó bá ṣẹlẹ̀ tán ó máa mẹ́lò. Ibo ni white gbàjọ yellow?
Ẹ mo fẹ́ tilẹ̀kùn ilé mi ṣáà ní sílẹ̀kùn ilé.
Don't worry.
Ok. Yínká, ṣé ó dẹ̀ dá ẹ lójú pé gbogbo nǹkan tó sọ fún mi bó ṣe rí nìyí?
Ọ̀rẹ́ mi, báwo mo Kọ̀ọ̀kan wà tó tíyàn lójú jò lè lọ. Ara ẹ̀ nínú ilé. So mi ò ní reason kankan láti parọ́ fún ẹ.
Okay. Wà wá Fèmí náà ní àsìkò díẹ̀. Mo fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ yìí dáadáa. Ṣó ti yé ẹ? Àmọ́ Yínká, tí mo bá ṣèwádìí ọ̀rọ̀ yìí, tí n bá rí i pé irọ́ ló pa fún mi, ó máa dùn mí gan. Mi ì dẹ̀ ní dáríjì ẹ láíláí.
Kí ni mo fẹ́ parọ́ fún? Nǹkan tó ti rí already, máa ṣe tí wọ́n máa parọ́ lórí ẹ̀.
Tí mo bá wá ṣèwádìí ọ̀rọ̀ yìí, tó bá wá ṣí mọ́kọ mi lórí. Ok, wẹ́, sórí díà, mo fẹ́ fi dẹ́ ẹ lójú pé tí mo bá rí àṣírí ọ̀rọ̀ yìí, sórí flash drive tó fi ń threaten yẹn, tó fi ń abuse ẹ sexually yẹn, mo máa wá, mo dẹ̀ máa rí, mo dẹ̀ máa destroy ẹ̀. Bẹ́ẹ̀ ni, fọkàn ẹ balẹ̀. Yes. Ṣọwádìí nǹkan tó máa wá ṣe fún mi tó máa jẹ́ àǹfààní fún wọn náà? O máa need láti kúrò ní gbogbo àdúgbò yìí. Tí ò bá ti rí ẹ mọ́, kò ní lè continue rubbish yẹn pẹ̀lú ẹ mọ́. Mo mọ nǹkan tó ń rò, mo mọ̀ pé owó pọ̀ lọ́wọ́ ẹ. I promise that I will support you in my own little way. So kò fọkàn balẹ̀, o ò ní problem. I know your condition.
Ṣé?
Má sunkún. Àmọ́ jẹ́ kí n ṣèwádìí ọ̀rọ̀ ẹ̀. Ah, thank you, Lord.
Pẹ̀lẹ́, báwo ni ṣe ṣe iṣẹ́ ògbó ni?
Detective Akinloye, Adúpẹ́.
Okay, sọ pé mi ò tiẹ̀ mú oúnjẹ sí. I had to go to YouTube. Mo your favorite, Asaro. I made it and in fact, yummy. Gbogbo mo fi edé sí, mo tún fi pumpkin leaf, ugu, mo fi sí, so is oúnjẹ tó máa love. Ṣé kí n set table fún?
Thank you. I'm okay.
Black heart, who is the painter? Black heart, who is the painter? Painter. Kò sẹ́ni tá máa bí tí kò ní rí wí o. Ṣé bọ́ọ̀mọ parapọ̀ núwé káàbọ̀ káàbọ̀. Oníkálukú ló lálàyé tirẹ̀. Kọjú sí mi, kọ̀yìn sí ọlọ́rọ̀ yìí. Bílù gángan, talking drum. Bílù gángan o, talking drum. Black heart, but who is the
Kí ló dé wọ́n báyìí tó ń ṣerú nǹkan báyìí? Ṣé ó torí Ọlọ́run?
Ìwọ Akínlóye, ó mà láyà o. Ah! Ó dẹ̀ gbé obìnrin wá sínú matrimonial home wa. Ó tún wá bá láṣepọ̀.
Iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù ni.
Ó máa wọ́ mi nù. Iṣẹ́ èṣù ni kí ni? Ẹ máa mọ̀ọ́mọ̀ ṣèkà tó, ẹ máa parọ́ mọ́ èṣù tá a rí rí láyé wa. Èṣù yẹn máa wá ṣí ẹ lẹ́nu. Á wá ṣe mímọ́ ẹ.
Má yẹ, má jẹ́ kí èṣù lù ẹ́. Jọ jọ, má jẹ́, má jẹ́, má jẹ́, Jesus! Jẹ́ kí n bẹ gbé àpò bọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mo kàn wò pé ó máa ní ìdáàbò, ó máa fún ẹ ní, ó máa boost immunity ẹ.
Èmi a fi orí da ìpèrò fúnra mi. Èmi ni kí n jẹ́ àpò tó ti inject. Láíláí, ikú tèmi ò sí lọ́wọ́ ẹ̀, èmi ni máa pa ẹ́.
Ó ga o, bóyá o rò pé mo fi poison sínú apple tí mo gbé fún ẹ, ọ̀dẹ̀, èmi police officer, èmi tí mo gbọ́n, tí mo bá fẹ́ pa ẹ́, mi ò ní lo poison fún ẹ, ọ̀nà míì ni màá gbà láti pa ẹ́ dànù. Ó dẹ̀ ń bẹ̀, ó dẹ̀ ń ṣakọ, ẹranko òṣì.
Jọ torí Ọlọ́run, ṣé mo sunkún ápù sí ẹ lọ́rùn? Ṣé mo tọrọ ápù lọ́wọ́ ẹ̀ rí? Ebi ò pa mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má pa mí bẹ̀jẹ̀ fápù pa wọn kan. Ṣé ti gbọ́ mi ò jẹ? Ẹ bá bá bù yìí. Ẹ ṣé, omi ni mo mu látàárọ̀. Ó dẹ̀ ti wà òkè fún mi. Ẹ ṣé o, àbọ̀ ní ápù.
O ṣe. Akínlóye.
Kí ló ṣẹlẹ̀?
Ẹlẹ́dàá mi gbà mí. Mo lálàá rí ẹ pé o fẹ́ pa mí lójú àlá. O fẹ́ fún mi lọ́rùn. Ó tiẹ̀ ti ń fún mi lọ́rùn ni Ọlọ́run bá ló yọ mí lọ́wọ́ ẹ. O wá jókòó, o gbé pílò dání láti fi mi nílé pariwo àbí. Mo dára. Àṣekú bọ́ ọmọ rìn ọmọ òfúra ni mí látijọ́.
Ọ̀rọ̀ pálapàla wo ló ń sọ ẹ náà? Mo fẹ́ parí ìjà pẹ̀lú ẹ ni.
Mo fẹ́ parí ìjà pẹ̀lú mi. Ìjà tó rí parí láàárọ̀ tó rí parí lọ́sàn-án. Ló wá fẹ́ parí lóru, ló jókòó báyìí, ló wọṣọ, ló ti pìpì ara ẹ pé kó pa mí tó báyìí, kó kọ bọ́sà báyìí, kó mọ́kọ́rọ́ mọ́tò kó máa sá lọ ni. Àbí? Ìgbà ló ń pa àwọn Akínlóye. Ẹnì kò kí ń pàwọ́. Láàrin mi àti ẹ̀já ìṣẹ̀ bẹ̀rẹ̀ Akínlóye. Mi ì lè bẹ́ẹ̀ parí ìjà. I hate you with passion. Ìkà ni ẹ́. O fẹ́ pa mí Akínlóye. Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ikú ni ẹ́ o. Akínlóye, o tún wá gbé pílò dání. O ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Wọ́n Akínlóye, o ò lè rí mi pa. Kó o tó pa mí, èmi ni màá kọ́ pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. I hate you with passion. Mo kórìíra ẹ báyìí ni. Wọ́n játijàti ìkà ọ̀dàlẹ̀. Mi ò rẹ́ aládùúgbò mi ìlú eléyìí o.
Ṣọ́ra ṣe o, ṣọ́ra ṣe o, kó má bàa di gòbé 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 gòbé.
Ẹ kú jòkó sá.
Ah, báwo ni?
Mo ti fẹ́ máa lọ sá.
Okay.
Ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ sọ yìí.
Kí ló fẹ́ bí mi nínú?
Mo notice nǹkan kan nígbà tá a dé ni.
Okay.
Ìgbà tí èmi àtàntí fẹ́ wọnú ilé, èmi kí yín, ẹ dá mi lóhùn. But àǹtí ò kí yín rárá, wọ́n kàn wọlé ni.
Okay.
And then ìgbà tá a wọnú ilé, wọ́n á béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀. Ah, wọ́n ní kí n má dá sí o, pé kò ń ṣe nǹkan tó kàn mí pé kí n gbójú kúrò. Ah, rárá.
Wo, a ní gbólóhùn aṣọ lóòótọ́. Mo rẹ̀ try, mo ti bẹ́ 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 bẹ́. Ìgbà tí ò dẹ̀ gbọ́ ẹ̀bẹ̀, kò ń ṣọ́ lọ́hùn náà. Bẹ́ẹ̀ kí mi náà wájú kò síta kí n máa ra ka paper because mi ò fẹ́ wà lára rárá. So, ìwọ máa wọ́n tiẹ̀. A ti já ètò jù báyìí lọ rí, a dẹ̀ parí ẹ̀ náà ni. So, a máa parí ẹ̀, kò ń ṣe nǹkan tó le. Ṣé o ti gbọ́? But thanks for your concern. Ṣé ó ní nǹkan tó sọ fún ẹ ni?
Something like that, sir. Ìyẹn gangan ló prompt mi tí mo fi wá béèrè nǹkan tí mò ń sọ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé after tí wọ́n ní kí n má dá sí yẹn, àǹtí wọ́n ní pé ẹ ṣe àwọn lẹ́ṣẹ̀ kan pé bó ṣe ń dùn àwọn tó pé ó dàbí pé kí àwọn pa yín.
So ìyẹn ló jẹ́ láyà. Àṣẹ mo bó ṣe máa sọ orí ìjà rí pé ó ti máa ń sọ bàbá ti jà ni màá kó bó ṣe wà yẹn kò lè dádì yẹn pa, kò lè pààyàn lásán. So ọ̀rọ̀ ẹnu lásán ló kàn sọ, má dàlú. Tó bá ti ń bínú kò sí nǹkan tí ó lè sọ. Ìwà ẹni láti ilẹ̀. So má wọrí, má wọrí ní tiẹ̀. Èmi kì yóò kú nǹkan bí kò ṣe yíyẹ. Èèyàn kan ò lè pa mí. Àti pé anybody wá ṣe máa pa èèyàn kò ń ṣe ìyàwó mi. I know her very well.
Ìyẹn ló.
No, it's not gbo kò ṣe máa sọ. Funny enough, kò ṣe máa sọ rẹ̀. Èmi gan ti sọ ètò wọ̀sí jù bẹ́ẹ̀ lọ fún èmi. Àjọ máa ń sọ òkú ọ̀rọ̀ síra wa ni. So má wọrí yẹn pẹ́. Máa lọ́n tiẹ̀ jàre. Èmi tẹ̀rù pọ̀rọ̀ gidi kan ló fẹ́ bá mi sọ ìwé ṣe ọ̀rọ̀ ó sọ̀rọ̀ lẹ̀ jàre. Torí ẹ̀ bá ti wálẹ̀, a máa parí.
Èmi ò pé ẹ mọ̀ àwọn obìnrin, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe. So mo feel pé ẹ mọ̀ sometimes tá a bá sọ pé no, our no sometimes means yes. So mo feel pé kẹ́ ṣe bí wọ́n sí.
Gbọ́, má worry ní tí a mo ti gbọ́, o ṣe. You can go.
All right. Thank you, sir.
Okay.
Kí ló dé?
Madam.
Eh?
Hòtẹ́ẹ̀lì wa yìí. Ṣé kò sí? Torí mo notice pé ìgbà tá a wà lọ́fíìsì láàárọ̀ yìí, inú yín ò dùn, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ẹ wà active at all. Then ìgbà tá a close, ẹ ní pé kí n drive. Ìgbà tí mo dẹ̀ máa drive, mo rò pé ilé yín ni mò ń gbé yín lọ. But tá a máa dé bíbá yín sìn, hòtẹ́ẹ̀lì la wà.
Ẹ ṣe, òótọ́ ni, hòtẹ́ẹ̀lì la wà. Ibi tí mo dẹ̀ máa sùn ni mo wà. Sórí, my dear, tí n bá lọ sínú ilé yẹn lálẹ́, if care is not taken, òkú ìkan nínú èmi àtọkọ mi lè máa gbé làárọ̀ la. Ah! Yes, and I'm very sure wípé ọwọ́ tèmi ló máa fast ju títí ẹ lọ, torí màá pa. That guy, ojoojúmọ́ ló ṣà máa ń dánú bí mi, ojoojúmọ́ ló máa ń ṣẹ̀ mí, torí ẹ̀ ni mo ṣe ra avoid ẹ̀, kíkọ́ ra wà ń bí báyìí. Just let me stay here. So I don't want to see him. Mi tiẹ̀ fẹ́ lọ síbẹ̀ yẹn for now, please. That is my reason.
Okay, ma, I think it's okay kí ẹ wà níbí báyìí.
Ó ṣe Wọnúọlá, tí inú àdá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So má pẹ́ dé ibi iṣẹ́ lọ́la, ṣùgbọ́n díẹ̀.
Okay, ma.
Ṣe.
Ọ̀pọ̀ nǹkan ń lọ lábẹ́ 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 ọ̀nàjì. Ṣọ́ra ṣe o, ṣọ́ra ṣe o, kó má bàa di gòbé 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 gòbé. Òkú èyí ó rúrú ká wà á rúrú o, ọmọ ọgbọ́n. Ojú tó bá balẹ̀ àrímú. Ojú tó bá balẹ̀ àrímú. Àmọ́ ta ló yé? Ta ló náwó tó fi di taratara tatata tọ̀tọ̀? Ta ló náwó tó fi di taratata tatata tata?
Àṣé ọlọ́gbọ́n ayé kan ò ta pókó omi méjì aṣọ, ọmọràn kan ò mú iye erùpẹ̀ lẹ̀, àṣé kò sẹ́ni tí kò lè pa.
Ikú àlùmọ́tù, àǹtí, ẹ pẹ̀lẹ́ mà, Ọlọ́run á dúró tì yín mà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Aya mi, ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run Elédùmarè ó bá wa tẹ Akínlóye sáfẹ́fẹ́ rere, yóò sinmi.
Well, with this your CV, ah, o try gan. Ó dá mi lójú pé àwọn máa gba ẹ síṣẹ́.
Thank you, sir.
Ó máa gba ẹ síṣẹ́. Ah, this is fantastic. This is lovely.
Thank you very much, sir. Mo dúpẹ́ gan, sir. And sir, ó máa wù mí kí n súnmọ́ madam, but ojú wọn máa ń le gan. Torí ẹ̀ ló ń ṣe wá bá yín.
Ah, ah, kò dẹ̀ wá le tó yẹn o. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé she's a very blunt person and tó bá ń ṣiṣẹ́, iṣẹ́ ló ń ṣe.
Tó bá dẹ̀ ń ṣeré, eré ló ń ṣe. Kò ń mix pleasure pẹ̀lú iṣẹ́. You get? So nǹkan tó jẹ́ gbọ́dọ̀ yẹn pé ó burú nìyẹn. And most time ibi iṣẹ́ ló ti máa bá. So but tó bá délé, na very free and accommodating person. Mo wá fi ń dá ẹ lójú pé lọ́lá Ọlọ́run, lọ́lá èmi tí mo jọ pé iṣẹ́ yẹn máa bọ́ sí ẹ lọ́wọ́.
Thank you so much.
No, you don't need ah.
Thank you, sir.
Mi ò lè, Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ o. Mi ò lè bọ́ Ọlọ́run pín ọpẹ́ o. Má dúpẹ́ lọ́wọ́ mi ṣùgbọ́n.
Mo appreciate.
Má worry ara ẹ.
Sister Tinúọlá, Sister Tinúọlá, ẹ wò, ṣe rí bẹ́ẹ̀ bá wo àwòrán Detective Akínlóye láti ní dọ̀tún lọ, kò túmọ̀ sí pé kán padà o. Akínlóye ti lọ. Ẹ má jù.
Ọkọ mi, ah, mo dáràn, mo rògbò, ọkọ mi ti kú.
Pẹ̀lẹ́ mà, ẹ kú àtẹ̀yìn ọ̀nkú. Àṣẹ rí, mo fẹ́ fi àsìkò yìí dá yín lójú pé àwa ọlọ́pàá a máa make sure wípé a ṣe iṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ kí ọwọ́ lè bá tẹ ọ̀daràn tó pa Detective Akínlóye ní kíákíá kíákíá kíákíá.
Kókó ọ̀rọ̀ gọ́gọ́ ni.
Láìpẹ́ láì jìnnà.
Ẹ wo àwọn àgbàlagbà náà pòwe o, wọ́n nípa tá a pọ̀ gbẹ̀rì, a ò gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀ o. Awo lẹ́yìn ọ̀gbẹ̀rì làwọn tó pa Akínlóye. Ẹ mú wọn, kẹ́ ẹ fọwọ́ líle mú wọn, kẹ́ ẹ jẹ́ kán fojú balẹ̀ ẹjọ́. Kókó ọ̀rọ̀ ni wọn.
Daddy, èmi ti fẹ́ máa lọ. Ṣùgbọ́n bá yẹ jẹ́, màá get back to you.
Ọlọ́run á sìn, Ọlọ́run á sìn, Ọlọ́run á túbọ̀ fi agbára kágbára fún yín. Ìyàwó mi ó tó o, ó tó o. Ẹkún òjókòó dìde, ẹkún òní kó dìde máa.
Tinúọlá, are you sure?
Ẹ wo, I am very very sure. Ẹ wo ọ̀gá mi, àwọn ọlọ́pàá ọkọ wọn. Torí bó ṣe máa ń sọ ní ẹ̀pá àwọn máa pa wọn, àwọn máa pa wọn, dẹ̀ jẹ̀jà, wọ́n dẹ̀ pa olóore mi, wọ́n dẹ̀ pa wọ́n dànù.
But ayé yìí máa le gan o. Kí wàá la wá fẹ́ sọ ilé ayé ìdàbà yìí? So pé madam tó fún mi lè pa ọkọ ẹ̀?
Ẹ wò, kò ń ṣe pé wọ́n lè pa ọkọ ẹ̀, wọ́n pa wọn ni, wọ́n pa olóore mi ni. Torí every minute, every time, nǹkan tó máa ń sọ ni mo máa pa ẹ́, mo máa pa ẹ́, mo máa pa ẹ́, wọ́n dẹ̀ ti padà pa wọ́n. Wọ́n jọ torí Ọlọ́run. Torí mo mọ̀ pé ẹ̀yin àti ọkọ ọ̀gá mi ẹ close gan, 5 and 6 lẹ́yìn méjèèjì. Torí ẹ̀ ni mo ṣe wá sọ fún yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí.
Calm down, calm down. You know me quite alright. Ọmọ, you know what I'm capable of doing. Ọmọ nǹkan tí mo lè ṣe. But now, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé ta bá ní ìdẹ, ṣé o lè wá kó wá dúró bí witness kó dẹ̀ face ẹ̀?
Kí ló tí mi ò ṣe ní stand? Mo máa dúró báyìí, mo máa face wọn one on one báyìí, ojú wa máa kojú tí màá sọ fún wọn pé ẹ̀yin lẹ pa ọkọ yín. Torí nǹkan tí mo mọ̀ nípa àwọn ọlọ́pàá wọn, ẹ wọ anytime tẹ bá ti need me, ẹ kàn pè mí ni màá wá witness, màá wá síbẹ̀, ẹ jọ̀ọ́.
Oh, that's good. And then we are good to go. But oh my God.
Àmọ́ ta ló yé? Ta ló náà wá tó fi di taratara tatatata tọ̀tọ̀?
Madam, ẹ jẹ́wọ́ náà, kí ló dé tẹ́ fi pa àwọn?
Ah, officer, mi lè gbọ́kọ mi. Èmi kọ́ ni mo pa Akínlóye, olórí mi, èmi kọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí ò lè help yín. No, let me tell you something. Nínú investigation tá a ṣe, a rí wípé ẹ máa always ní misunderstanding, and whenever tí issue bá dẹ̀ ti ṣẹlẹ̀, ẹ máa ń sọ fún wọn wípé ẹ máa make sure pé ẹ̀yin lẹ pa wọ́n. So why tẹ wọ́n deny?
Ah, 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 Ọlọ́run ibi ní ilẹ̀ máa ń fi ọlọ́pàá Ọlọ́run Ọlọ́run. Ṣe nínú tẹ̀lé àtọ́kọ́ mi máa ń misunderstanding. But I love my husband. Mi lè pa, ah, mi lè pa.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ calm down. Ṣe rí àwọn kan máa ń ṣẹlẹ̀ tí wọ́n bá ní issue, ṣe ń gbọ́, tó máa ṣẹlẹ̀ accidentally. Ẹ kò ń ṣe pé ẹ mọ̀ọ́mọ̀, ẹ ti understand, but ẹ jẹ́wọ́, ìyẹn ló máa lè help yín.
Ah, ìṣe mi ò kọ́kọ́ mi, olórí mi, ah, Akínlóye.
Èmi kọ́ ni mo pa. Èmi àtọkọ mi ló bá máa ń jà. Ọmọ Ọlọ́run rí mi. Ah! Akílọ̀ Yorùbá máa kú. Èmi kọ́ ni mo pa. Èmi kọ́ ni mo pọkọ mi.
So ẹ ready láti comply pẹ̀lú wa?
Ah! Kí lẹ fẹ́ kí n sọ? Kí lẹ fẹ́ kí n sọ? Mo ń jẹ́wọ́ mi gbà Akínlóye. Ó bá máa kú.
Madam Tófúnmi, ẹ̀yin lẹ pa ọkọ yín. Aláàánú mi lọkọ yín jẹ́, mi ò dẹ̀ lè gbà kẹ́ pa wọ́n dànù bẹ́ẹ̀ yẹn bí ẹran. Ọ́físà, ṣe rí madam yìí, oríṣiríṣi nǹkan ló ti sọ fún mi nípa báwọn ṣe kórìíra àwọn ọkùnrin.
Tinúọlá, hope there is no problem. Because mo observe látàrí pé o ò ṣe bó ṣe máa ń ṣe, bá ṣe dé láti ọ́fíìsì náà kò o kàn ń dá wà, you are not saying anything, o tiẹ̀ bá mi ṣe, what happened?
Ma, òótọ́ ni nǹkan tẹ́ sọ pé mo kàn ń dì pé inú mi ò dùn. Nǹkan kọ́ ló ṣẹlẹ̀ tí mò ń ronú nípa ẹ̀. It's not a problem per se. Àmọ́ ẹ jọ̀ọ́, màá béèrè question kan lọ́wọ́ yín.
Oh yeah, you are free.
Okay, tí èèyàn bá ní olóore kan tó ti ṣe nǹkan ńlá kan fún yàn rí, as in nǹkan tó wà very very important in life èèyàn, kéèyàn kan wá ṣe nǹkan burúkú sí ẹni náà, I mean olóore yẹn, kí ẹni yẹn dẹ̀ mọ ẹni tó ṣe nǹkan burúkú sí olóore yẹn, kí lẹ lérò pé èèyàn lè ṣe nírú situation bẹ́ẹ̀ yẹn?
Oh, for example now, ó ní bóyá ẹnìkan jẹ́ olóore yẹn, ìkà kan wá ṣe aburú fún èèyàn kan wá ṣe aburú fún, àbí?
Bẹ́ẹ̀ni, something like that, but kò ń ṣe mi o.
Ẹ ó yé mi, mo kàn fi ṣe as an example.
Yes, ma.
So ẹnìkan wá, bóyá ẹni yẹn wá harm ẹni yẹn, ó hurt ẹ seriously.
Exactly.
Tí wọ́n dẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, nǹkan tó lè ṣe sí pọ̀. Ah, ó máa gbẹ̀san ni. Ó máa ṣèkà fóun náà ni. Ìkà nírò yẹn bẹ́ẹ̀ náà kò dáa. Tó bá wá rí wípé agbára ẹ̀ wá ka, ò wá lẹ́mìí wàhálà, wàá wá involve ọlọ́pàá. Ṣó ti yẹ? Ah, ẹ gbà mí, ẹ jọ, irú àwọn èèyàn wo gan ló wà ní ayé báyìí? Ẹ kàn máa rẹ́nìkan tó ń ṣàánú èèyàn. Ẹ dẹ̀ lọ hurt irú èèyàn bẹ́ẹ̀. Why? Tó bá yẹ pé irú èmi o, mo máa gbẹ̀san. Mi ò ní gbà kéèyàn hurt olóore mi. Ah, èmi gangan ló fẹ́ ṣèkà fún. Ó kàn dọ́gbọ́n lọ sí láì yẹn ni. Because ẹni tó bá ti ṣèkà fún olóore èèyàn, ó fẹ́ gbàjẹ́ lẹ́nu èèyàn, ó fẹ́ pààyàn ni.
True.
My dear sister, forgiveness is a sin.
Okay. Kẹ́ni ẹ.
Ah, àbí wọ́n ló ṣẹlẹ̀ sí ni, my dear?
No, èmi kọ́. Mo kàn gbọ́ náà ni mo wà wẹ́ mo wá ní ó wá ń bug mi, ó ń bother mi gan.
Má jẹ́ kó bother ẹ̀. Tó bá yẹ pé rúwọ ni, àwọn ọmọ kan tá a máa ṣe sí, a máa kógun jáde, gbogbo ẹ̀ máa dàrú ni.
No, èmi kọ́, ó kàn ń bug mi ni.
Òyìnbó má yẹ kó bug ẹ jẹ́, that is life.
Yes, ma.
Ọlọ́run máa help ẹni yẹn, á lè gbèjà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Because you have to fight for yourself.
Yes, ma.
That is the truth of the matter.
Okay, ma.
O ṣé, dear.
Mo ti fẹ́ máa lọ, ma.
Okay, dear. We'll see tomorrow.
Okay, ma. Bye bye, ma.
All right, good night. You lè máa hurt àwọn èèyàn tí wọ́n dá. Who does that? Èmi ò lè bá rẹ̀ ọ́. I can never take it. Mo máa jà fúnra mi ni. Ah, I don't forgive. I don't.
Ma, ẹ má bínú pé mo fẹ́ intrude. Ẹ jọ̀ọ́, mo rí àwọn observation kan. Mo wá fẹ́ béèrè question lé lórí as your personal assistant. I should know some things. Kí làwọn ọkùnrin ṣe fún yín gangan gangan tẹ́ fi hate wọn tó báyìí? And because mo notice pé tí àwọn èèyàn bá wá fún interview, the male ones, I mean àwọn ọkùnrin tó bá ti wá sí ibà, ẹ máa lé wọn dànù ni. Ẹ máa ní wọn ò wà competent láti ṣiṣẹ́ lọ́dọ̀ yín. Ẹ máa lẹ́ẹ̀fẹ́ rí wọn rárá rárá. Yàtọ̀ sáwọn tó wáṣẹ́ wá, a couple of times ni mo ti rí àwọn tó bá help náà wá, tó wá béèrè one or two things, àbí tá a pàdé wọn lọ́nà tó wá fún ìrànlọ́wọ́ yín. Ẹ máa kàn flare up ni, you don't want to see them, you cannot help male people, you ẹ fẹ́ rọ́kùnrin, they should get out of your sight. Mo ti notice ẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n rò pé tẹ bá hate ọkùnrin tó báyìí, then why did you get married?
I got married under pressure of my family. Kò ṣe nǹkan tó wá látọ̀kan. Sórí Akínyẹ̀ tó ń wò yẹn, kì í ṣe kí bá kí mo gbọ́ ọ̀rẹ́ báyìí. Mo kàn fẹ́ láti fulfill righteousness pé èmi náà wà ní ọkọ. Akínlóye ọkọ mi tó ń wò yẹn, every blessed day ló máa ń ṣẹ̀ mí. I don't love him.
Ah.
Mi ì lè bímọ fọkọ mi.
Ah.
Nǹkan kan ò ṣe mí. Nígbà mi Akínlóye, ó máa kọ ṣe nǹkan mi fún mi báyìí. A kò wá wèrè. Á dàbí pé bíi pé kí n pa kí n lọ dùn sínú sákẹ̀wé lẹ́kùnlé. I hate him with passion. I hate him.
Black heart, who is the painter?
Ọkùnrin ṣá.
Black heart, who is the painter?
That's a lot.
Painter. Kò sẹ́ni tá máa bí tí kò ní rí wí o.
I hate my husband.
Ṣé bọ́ọ̀mọ̀ parapọ̀ núwé káàbọ̀ káàbọ̀.
Yeah.
Oníkálukú ló lálàyé tirẹ̀.
Ó yá, down.
Kọ̀yìn sí mi, kọ̀yìn sí ọlọ́rọ̀ yìí.
Ṣé jàre?
Bílù gángan, talking drum. Bílù gángan o, talking drum. Black heart, but who is the painter? Black heart, who is the painter? Painter. Black heart, who is the painter? Black heart.
Ẹ ṣàánú mi o.
Ọgbọ́n láyé gbà, ọgbọ́n la ó fi gbé o, ọgbọ́n láyé gbà,
Ebi alẹ́ òní
Bàbá again.
ọgbọ́n la ó fi gbé.
Wọ ẹjọ́ ṣọ́ọ̀fì ṣe yín ni.
Kí ni kan?
Ṣojú òkè ń tì yín ni. Ìwọ lé ní ìwọ lánàá bí ẹkún àpọ̀kọ jẹ ẹjọ́ ta ló kó bá yín. Ẹ wá má dúró gi burúkú yìí, ẹ là mọ́ mọ́tò mi.
Ah, nígbà wo mo lagi mọ́kọ̀?
Ẹ ẹ máa bí mi. Wọn ò fàjẹ́ tọ́ yín ni.
Ah,
Bẹ́ẹ̀ ni, ẹjọ́ tó rọ́ lọ, ṣé mo mọ̀ yín rí ni?
èmi náà mọ̀ yín rí.
Ṣé mi ni mo kó bá yín ni?
Mo tọrọ àánú lọ́dọ̀ yín ni.
Ìyá.
Kì í ṣàṣepa mọ́ra wa tẹ́lẹ̀.
Ẹ lè rí mi báyìí, ṣe ti gbọ́? Kẹ́ pọ̀ sókè rajà, ẹ̀yin burúkú jàtijàti, kí ló dé? Ẹ ojú òkè ń tì yín ni.
Àmọ́ra wa rí
Ẹ jẹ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  ẹ mọ́ra yín rí ìkà.
ọmọ mi.
Wọn bá ti ba ayé jẹ́, wọn máa ń ṣe pé àmọ̀ yẹn kan jẹjẹjẹjẹjẹjẹjẹ kẹ́kọ̀ọ́ ṣì dànù.
Ebi alẹ́ òní. Ebi alẹ́ òní pa yín ọmọ mi.
Sir, màá wá bá yín níbi tẹ́ máa ń jókòó sí yẹn.
Ebi alẹ́ òní pa yín.
Àní jẹ́jẹ́ mi ni mo dúró sínú mọ́tò, wọ́n tún wá ń kọ́ mọ́tò mi. Tó bá rí igi burúkú tí bàbá ìwé dání tó fi ń gbá bọ́ọ̀dì mọ́tò mi, ṣé mi mo kọ́ bá ní? Ṣé mi ni mo kọ́ bá ní? Can you imagine? Bàbá yìí ò ṣèyàn gidi. My dear sister, I've already told you. Ṣọ́nà àwọn bàbá yìí, they are pretenders. They were ritualists. Má jẹ́ kó fi nǹkan gbowó lọ́wọ́ ẹ̀. Olórí burúkú ni wọ́n. Wọ́n ti bà ayé jẹ́ ní kékeré wọn. Àwọn afalẹ́wọ̀ àánú tí wọ́n ò lè rí. Kí ló dé? Má ṣe wọ́n láàánú sọmọ àwọn rí ni. Ah!
Má ní yóò ṣèyàn bẹ́ẹ̀ mà.
Ah! Eh! Ah! Oyin original lélẹ̀. Ayé wọn ò lè lóyin. Wo bá mi kí mọ́mì ni mo dúpẹ́ pé mo mọ̀ ọ́ lóore. O ṣé. All right, ó dàrọ̀. Ah ah! Ó dẹ̀ ń lajú mọ́ mọ́tò mi, kí ló dé? Ó lè.
Nǹkan tó sọ fún bàbá yẹn nìyẹn ní ọjọ́ tí a rí wọn pé báwọn ṣe rí bàbá yẹn ni àwọn tí ń kórìíra àwọn ọkùnrin. Àti alẹ́ ọjọ́ tí wọ́n gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì, wọ́n sọ fún mi pé àwọn máa pa ọkọ àwọn. Ọjọ́ kejì la wá gbọ́ pé wọ́n yìnbọn pa ọkọ wọn.
Eh, interesting.
Tinúọlá, ó dẹ̀ purọ́ tó tó báyìí mọ́ mi. Èmi mo pọkọ mi.
Eh,
Àwa ló pa wọn.
interesting. Ẹ ọ madam, ẹ jọ̀ọ́ máa ń tàn sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ni nǹkan tó ṣe fún yín gan-an tó yẹ pé látara àwọn ilẹ̀ tí wàá kórìíra gbogbo ọkùnrin pátápátá?
Sọ fún mi, yé sunkún mọ́. Yé sunkún mọ́, gbogbo wa wá kò máa kí wa máa kí. Ara mi máa tó yá. Ṣó ti gbọ́? Kí mo ṣe gbọ́.
Màámi, nígbà tí mo dàgbà tó yìí, tí bàbá tó bí mi lọ́mọ tí ò gbọ́ bùkátà ₦5,000 lórí mi, admission ló ti bọ́ sí yìí. Ẹ̀yin tẹ́ tún ṣe gbogbo wàhálà yìí lórí mi, láìsàn tó ti dè mọ́lẹ̀ yìí. Báwo lè fẹ́ jẹ́ kí n ṣe báyìí? Ẹ wò ó, tẹ́ bá fún mi ládírẹ́sì tó ń gbé lẹ́kọ̀ọ́, máa ṣokú para mi sí yín lọ́rùn ni.
Má sunkún, má sunkún. Má sunkún. Àìsàn ò ní dè wá mọ́lẹ̀, má sunkún àní kú. Ó, ah, ah. Mo ti gbọ́. Màá fún ẹ ní àdírẹ́sì ibi tí bàbá ẹ wà. Fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́? Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ ni. Tó bá ti dọ́dọ̀ kó ṣe sùúrù. Ṣe sùúrù o. Torí oníjọ̀gbọ̀n èèyàn ni. Alágídí dẹ̀ ni. Ó máa ṣe sùúrù tó bá ti débẹ̀, ṣó ti gbọ́? Má sunkún mọ́ ojú ẹ̀ ni. Ó ti tó. Mi ò fẹ́ràn bó ṣe máa ń ké tó fi máa bọ̀. Má sunkún mọ́.
Ta ni mò ń wò yìí? Tó fún mi. Dìde ńlẹ̀. Tó fún mi. Yes, ẹ̀hẹ́n. Kí ló ṣẹlẹ̀? Ibo nípàdé ọlọ́jà tàṣínwín? Kí ló wá ṣe ń bí? Kí ló wá wá bí?
Daddy, ara mummy ni kò yá. So mo dẹ̀ ní ìdówó láti ra oògùn fún wọn.
Ara mọ́mí ò yá?
Bẹ́ẹ̀ ni sà.
Then kí ló ṣe wá dì mí fi tipẹ́ ọ̀dọ̀ mi ló kàn tó yẹ kó wá?
Daddy, ẹ̀yin nìkan náà ni mo ní sà.
Listen, ṣé mọ́mí ò ṣiṣẹ́ látijọ́ yìí? Ṣé ìranù tí mọ́mí ẹ̀ ń bá kiri láti ìkókó ẹ̀, láti kékeré ẹ̀ náà lóyìn ń bá kiri, kò níṣẹ́ lọ́wọ́? Ok, tí mọ́mí ò bá níṣẹ́ lọ́wọ́, àwọn ẹbí ìyá ẹ̀ ń kọ́? Ibo ni gbogbo wọn wà? Ó lè lọ bá wọn? Kí ló dé tó jọ́dọ̀ mi?
Ẹ̀yin nìkan ni mo ní, daddy.
Èmi kọ́ ló ní o, ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. Ẹ ṣe mọ̀ pé the other time tó wá bí last, mo sọ fún ẹ pé mi ò fẹ́ rí ẹ níbí mọ́, àbí mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ? Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. Ká ẹ pé mo ti change ilé ni, ṣé wàá máa nóun wá bí? Ọ̀ ní sọ fún ẹ pé ẹni tó wá wá ò gbé bí mọ́. Dá mi lóhùn náà, mo ní ṣé wàá máa wá mi kiri? Wo, jẹ́ ń sọ fún ẹ, kó jẹ́ last time ẹ má ever wá bímọ o. Tó bá wá bí, màá sọ fún wọn pé mi ò mọ̀ ẹ́ rí ilé onílé. Ó dẹ̀ mọ́ tójú olè máa ń rí. Ṣọfẹ́ àdògún lẹ̀ ni. Kí ló kọ́ mi pọ̀lú mọ́mí ẹ? Kí ló dé tẹ̀ ń ro mọ́mí? Ọ̀n bí sórí mẹ́ja ni. Mi ò náwó, yes.
Báwo ló jẹ́ sí mi?
Máa gbà mí nítorí Ọlọ́run. Ẹ ọmọ kan tí ìyá ẹ̀ máa ní òun lòun bí fún mi màá ní.
Ẹ lè lẹ́ẹ̀mọ̀ wọn náà.
Ẹ jọ, nítorí Ọlọ́run, ibo mo ti mọ̀? Ṣé tó bá jẹ́ ọmọ mi, mi ò ní mọ̀ ni?
Ẹ rí bẹ́ẹ̀.
Ẹ Fálànà, rántí ẹ ṣọ́gbà ẹ o. Ṣé yẹn ló bá wá bí? Wàá tẹ̀lé mi wọlé àbí wọ́n náà jáde lọ? Tó bá yá ẹ, wàá kóra ẹ jáde. Bí bẹ́ẹ̀ kọ́, màá ní mi ò mọ̀, àwọn aráalé apariwo lè lé ẹ lórí. Èmi mi kọ́ mo fẹ́.
Wá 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 wá. Kí ló dé? O ò tí tó lọ ni. Ah, so mọ̀ wípé mi ni mo ní èní ni. Èní ni Wednesday. At least tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n ló lo àná, ó yẹ kó ti lọ, 12 o'clock ti lù, kí ló ṣì ń dúró ṣe ń bìbà?
Mi ò understand.
O understand?
Yes.
Hello, hello, hello. Ah, òdìdé. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ bọ̀, kí ló ṣì ń dúró ṣe? Èmi ni mo ní Wednesday, time ti lọ.
And so kí ni tìyẹ? Ó mọ bó ṣe jẹ́ ni. Àti pé aṣọ tí wọ́n ń mú dání, kí ni o fẹ́ fi ṣe?
Aṣọ yìí ni, daddy.
Ẹ kí ni mo ní kò fi ṣe?
Mo kàn fẹ́ bá yín fọ̀ ni.
Ṣé mo rán ẹ láṣọ ọ̀fọ̀ ni? Ṣé mo rán ẹ láṣọ ni? Ṣé ìwọ mọ bó ṣe jẹ́ ni kó tó máa pariwo mọ́?
Ẹ díẹ̀, but báwo ló ṣe jẹ́?
Ọmọ wọn ni mo jẹ́.
Oh, ìyá ọkọ mi, I'm sorry, ẹ má bínú.
Ẹ ó ti tó. Then storyteller, ta lẹni tó ní kó máa sọ fún bó ṣe jẹ́? Dá mi lóhùn. Ẹjọ́ ẹ̀kọ́ ọmọdé fààyè gbẹ́ kó sùn mọ́jú. Àbọ̀ mọ̀ pé ó ti tó time tó máa máa lọ.
Then wọ́n wọlé kó wá ṣé tó fẹ́ ṣe ìyá ọkọ wòlé wá kí àwọn ilé ọkọ̀ gẹ́tì nǹkan wá gba.
Daddy, látànà tí mo ti dé, ẹ ti béèrè bóyá mo ń lọ sí school. Àti pé kí ni reason why tẹ́ ṣe fẹ́ gbọ́ bùkátà lórí mi gan? Ṣẹ́yìn kọ́ lẹ bí mi ni?
Ọ̀dà, ẹni tó béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ di ẹ gbọ́. Ọ̀rọ̀ tó ló wà náà nìyẹn àbí? Màá ṣàlàyé fún ẹ. Lóòótọ́ girlfriend mi ni ìyá ẹ̀ nígbà náà. Àjọ ń dé tara wa, àjọ ń ṣe wọléwọ̀de. Playboy lèmi o. Wàá rí i pé kò tíì kúrò lára mi. Wàá rí i pé lánàá nígbà tí máa wọlé, ọ̀tọ̀ lobìnrin tó tẹ̀lé mi wọlé. Ẹ ó ti jí jáde lọ láàárọ̀ yìí, mo ti lé lọ ni. Òun gan tí ẹ fẹ́ lọ, ó fẹ́ sọ̀rọ̀ ìdí Mario, mo ní máa lọ, ẹlòmíín bọ̀ nbí. Bí mo ṣe ń lo life mi láti ìgbésí ayé mi nìyẹn. Èmi ò gbàgbọ́ nínú pé èèyàn marry. Ètòrí ẹ̀ mo ṣe ń ṣe playboy. Mi ò gbàgbọ́ pé ọkùnrin fóbìnrin, obìnrin fọkùnrin sílé. Cheating ló máa ń jẹ́ ní side ọkùnrin. Ọkùnrin ò benefit lórí pé à ń fẹ́ yàwó sílé. Àti kékeré mi ni mo ti mọ̀. Nítorí pé tó bá wo ìgbésí ayé tí a wà yìí, landlady ló máa ń sábà pọ̀, ọkùnrin dẹ̀ ló máa kọ́lé. Nígbà tí n bá gbóbìnrin tí ń gbéyàwó sílé, màá sanwó tọ̀, màá sanwó ìbí, màá sanwó oúnjẹ, màá sanwó school ọmọ, màá sanwó training, màá sanwó ibiṣẹ́, màá sanwó gáàsì, màá san rẹ́ǹtì, gbogbo ohun kan lé ayé. Ó ní o, ò ní o, o gbọ́dọ̀ struggle láti wá. At the end of the day, àmàrà àwọn obìnrin kan tó tún máa ní kí ló ṣe, kí ló ṣe tẹ́gbẹ́ òṣèré. Dáàbà tún wá róbìnrin, at the end of the day, ọmọ tí ọkùnrin wá torí ẹ̀ ṣe wàhálà á dàgbà, ìyá ló máa kọ́ ọmọ. Ìyẹn tó bá tiẹ̀ mọ bàbá. Ó di méjì. Ẹlẹ́nkẹta, gbogbo ohun tọkùnrin kó sórí yẹn ni kì í jẹ́ kọjọ́ orí wọn kó last. Mo sọ fún màmá ẹ, mi ò fọmọ o, mi ò fọyún, mi ò fọmọ, ó dẹ̀ agree. Oh, how come téèyàn kàn máa dédé dé ní ọ̀sán kan òru kan tó kàn á dédé pé ẹ mo ti lóyún fún yín? Mọ́sọ̀ ìyá ẹ tó ń wò yẹn bóyá kò sọ fún yín. Àwọn ọkùnrin tá wà lórí ìyá ẹ nígbà náà tá à ń tẹ̀lé wọn tó bíi mẹ́fà sí méje. Tí n bá jẹ́ lẹ́ǹkeje, máa jẹ́ lẹ́ǹkẹjọ. Suddenly ìyá ẹ kàn dédé gbóyún wá. Ẹ kí ni ó fún mi láṣọránsì pé èmi mo lóyún tí ìyá ẹ gbé wá? That is number one. Ẹlẹ́ǹkejì, ẹ wọ́n ní ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́. Mo ti sọ fún màmá ẹ pé àfẹ́ra wa, mi ò nídìí ọmọ, mi ò nídìí ìyàwó. Ìdí nìyẹn o. So kí ni o ṣe wá ròyìn pé ẹ kí n máa gbọ́ bùkátà lórí ọmọ tí kì í ṣe mi mo bí? Èmi ò gbàgbọ́ pé mi mo bí ẹ. Ìdí nìyẹn.
Daddy, but mummy jẹ́ kó yé mi pẹ́yìn lẹ bí mi sà.
Ìyá ẹ̀ ń parọ́ fún ẹni.
Ojoojúmọ́ ló máa ń tẹ̀ mọ́ mi létí pẹ́yìn lẹ bí mi.
Ní kó fi bàbá ẹ̀ wọ̀n, ìyá ẹ̀ ń parọ́ fún ẹni. Èmi kọ́ mo bí ẹ o. Èmi ò dẹ̀ lè ṣèná sí bá àṣà o. Báwo ni ṣe máa máa gbọ́ bùkátà lórí ọmọ tí ò ń ṣe tèmi? Agreed, obìnrin ni ẹ, tó bá jẹ́ mi mo ló bí ẹ fún, màá gbà yín náà. But èmi kọ́ mo bí ẹ.
Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, ó máa ṣàárọ̀, ó ti ń pè mí lẹ́mìí o.
Daddy, ẹ jọ̀ọ́.
Ṣé torí pé mo gbà ẹ́ láàyè kó sun bí lánàá? Mo ń bọ̀. Ìkúnlẹ̀ ń ṣe wà. Kò yàn sí wàhálà, kò yàn sí yọyọ látànà. Wo Ọlọ́run bẹ́ẹ̀ ṣe mo rí 2,000 yá fún ẹ láàárọ̀ ìgbà. Gbà lọ́wọ́ mi.
Daddy, kí ni kí n fi lè ṣe?
Èmi ò mọ tó ń fowó ṣe tí wò bá mọ̀. Ẹni tó bá wùn ẹ́ fi ṣe, bóhùn ẹ́ o lè jù sẹ́nu, bóhùn ẹ́ o lè fi ránjẹ, bóhùn ẹ́ o lè lọ dà sódò. Ẹni tí wò bá mọ̀ tó ń fowó ṣe ni kò fi ṣe.
Tí mo béèrè lọ́wọ́ yín kọ́.
Ẹ̀hẹ́n, kí wàá ló fẹ́ fi lè ṣe?
Eléyìí ò ká nǹkan kan, owó mọ́tò lélẹ̀.
Owó mọ́tò, orí ẹ̀ ti pé o ti mọ owó ná, àmọ́ ẹ̀ mọṣẹ́ ṣe. Wò mí, ẹ̀ tèmi ní lágbára ni. Eléyìí gan àárọ̀ yìí mo lọ bẹ́ẹ̀ wá yá ni. Tó bá wá wùn ẹ́ kó fi wọ mọ́tò lọ sábẹ́kúta. Tó bá wùn ẹ́ fẹsẹ̀ rìn lọ Abẹ́òkúta, tó bá délé kẹfẹ́ lè kún owó oògùn tẹ́ máa rà. Kí ni tèmi? Wo ó mọ̀ pé mo lọ wá ilé ìyá láàárọ̀ yìí ni.
Wọ́n bí wá tètè máa lọ láàárọ̀ yìí o. Ṣo mọ̀ pé lánàá ó parọ́ mọ́ pé ilẹ̀ ti ṣú, o ò lè lọ́mọ́ ni mo ṣe mọ̀ọ́mọ̀ ni mo ṣàánú ẹ ni mo gbà ilẹ̀ kó fi sùn sínú ilé o. Mi ò tún fẹ́ situation tó máa dé pé òòrùn ti mú, ìrọ̀lẹ́ ti ń rọ̀, mi ò tún nílé lọ́mọ́, kò sáyè yẹn o. Wọ́n máa lọ, ohun tí mo ní ni mo fún ẹ yẹn.
Daddy.
Mo ya ni.
Ó wọlé kirikiri káàkó.
Ó dà pé ojú bọ̀rọ̀ ọmọ lọ́wọ́ èkó máa lọ. Má jẹ́ ń rí ẹsẹ̀ níbí mọ́ láyé láyé. Ọ̀rànwọ̀nràn. Owó ìyá gbọ́n lọ́mọ rán. Tó bá tún yá ń sìn, á tún ní òòrùn ti mú jù, ilẹ̀ ti rọ̀, òun ò nílò lọ Abẹ́òkúta mọ́. Ṣọ́gbọ́n tó ń dá nìyẹn. Ọlọ́run jẹ́ n tún rẹ́sẹ̀ ń bí. Mo ṣàánú ẹ lánàá ni. Bí kì bá ń ṣe pé èmi náà rí pé ilẹ̀ ti ń rọ̀, ilẹ̀ ti ń ṣú ni mo fi ní o wọlé sùn. Báyẹ̀ wà kóra ẹ̀dá sọ́hùn.
Màámi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ màámi. Pẹ̀lẹ́ màámi.
Tó fún mi.
Màá.
Sunkún mọ́. Má sunkún mọ́. Má sunkún mọ́. Ojú inú.
Ẹ pẹ̀lẹ́ màámi. Ẹ pẹ̀lẹ́.
Ah. Ah. Wo, irọ́ ló pa fún ẹ. Òun ni mo bí ẹ fún. Àtìgbà tí mo dé ti mọ̀, mi ò ní nǹkan kan jọ ṣe pọ̀ pẹ̀lú ọkùnrin mi. Gbogbo nǹkan tó sọ fún ẹ yẹn, irọ́ ló fi pa.
Ẹ pẹ̀lẹ́ màámi, ẹ pẹ̀lẹ́.
Ah, Àjàgbé, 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 bó ṣe wá fi ojú èmi àti ọmọ mi tó fún mi, tó ń fojú wa ráre, ó ṣe wá bó ṣe wù ú. Òun náà, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀. Má sunkún mọ́ ọkọ mi. O ò ní nísinmi láyé o. Ah, Ọlọ́run máa fìyà jẹ́wọ́ náà. Ìyà yìí ti pọ̀ jù. Tó fún mi, ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀.
Màámi. Ẹ pẹ̀lẹ́ màámi. Màámi, ẹ pẹ̀lẹ́. Màámi. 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 Màámi.
Abájọ náà, abájọ tó jẹ́ pé ní tẹ̀mí tó bá ti rí màá ní ẹgbẹ́ wọn máa kanra mọ́ wọn máa.
This is pathetic.
Really?
Ìwà tí daddy yín wù sẹ́yìn àti mummy yín kò bójúmu rárá. Even irresponsible man, kò yẹ kó wúrú wà bí yẹn sí family ẹ̀. Kò ṣe family ẹ̀ nìkan gan, sí anybody tó bá wà ní surrounding ẹ̀. Ọlọ́run ọba ò fẹ́ rú ẹ. Because anybody tó bá wúrú wà báyìí gan kò lè rí dùnú Ọlọ́run ọba. Ẹ jọ, daddy yẹn náà ń kọ́ báyìí?
Ó wà láyé bí aláìsí náà ni. Wọ́n jára ayé wọn jẹ́wọ́ wọn.
Lótìtọ́ nǹkan tí daddy yín ṣe ò dáa. But ìyẹn ò wá mí pé kẹ́ wá ti torí ẹ kẹ́ hate gbogbo ọkùnrin náà. Yeah, àbí? Ṣá máa yìí torí pé ẹdún yàgbàdo jẹ lóko, ká wá lọ sílé ká lọ máa gbá gbogbo ìbejì létí. No, it is not done anywhere. Ní omi pé kẹ́ hate ọkùnrin to the extent pé ẹ wá lọ pa ọkọ tó gbé yín sílé gẹ́gẹ́ bí ìyàwó. It is not done anywhere.
Mo pọkọ mi, Tinúọlá.
Ẹ̀yin lẹ pọkọ yín.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, Madam Tinu, I really appreciate the information tẹ́ ẹ fún wa. Ṣe gbọ́, ẹ ṣé gan.
Thank you, sir.
You can go.
Tinúọlá.
Will shut up!
Tinúọlá, tó lọ. Ẹ ṣe gan, sir. Ṣé máa tún wá mi bá ilé ní rí?
Hey! Criminal ni yín now. Ó dájú o.
Ojú tó bá balẹ̀ á
No matter kan tí o bá ṣẹlẹ̀. Ok, daddy ẹ ṣẹ̀ ẹ́, o wá títorí ẹ ara ọkọ ẹ ló ti gbẹ̀san ẹ̀. Ẹ́ o kò pẹ́ ní lẹ́ni ìdààmú dẹ̀ waste ẹ̀. You are a criminal. Hey, get up.
Tinúọlá, Tinúọlá.
Get up!
Ọ̀rẹ́ mi, báwo? Ìwọ náà ti gbọ́ pọ́n ní mi mo pọkọ mi wá wò mí. Ṣé o, èmi kọ́ mo pọkọ mi, èmi kọ́.
Èso ọ̀rọ̀ yín pa. Tí bá sọ fún yín pé arábìnrin kan ló pọkọ ẹ̀ kan.
Kọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ní sùúrù.
Ẹ máa sọ yẹn, ẹlẹ́rìí tó wà ń bẹ̀ tó jẹ́ pé ó sọ̀rọ̀ sí lọ́wọ́ tó dúró tì í, a ti ṣèwádìí wa gidi gan. Ẹ mọ iṣẹ́ wa náà.
Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rò pa mọ̀ àmọ́ kódà àmọ́ òkodoro tó ọ̀rọ̀ yìí. Ẹ rò pé mo ní o, àmọ́ arábìnrin kan ló pọ̀pọ̀ ẹ̀, mo mọ ẹni tó pọ̀pọ̀ ẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká rí nígbà yẹn.
Èmi ni mo pọ̀pọ̀.
Yínká.
What?
Yínká, máa purọ́ mọ́ rẹ̀. I know you love me. Ó ṣì máa pọkọ mi. Èmi kọ́.
Mi ì parọ́ mọ́ra mi. Mo mọ̀ mọ̀ wá sọ́dọ̀ wọn. Káláìṣẹ̀ má bàa jìyà. Káláìṣẹ̀ má bàa kú sípò ìkà. Èmi ni mo pa ọkọ ẹ̀.
So ọ̀daràn yẹn tí mo gbà ẹ́ láàyè níwájú mi tí mo rò béèyàn gidi yẹn. Officer.
Yes, sir.
Arrest her.
Kò nídìí ṣé bí mi mo wá fúnra mi, èmi náà wá fún arrest. Ẹ má ṣe ọ̀nà máa lọ fúnra mi.
Ẹ
Má ṣe báyìí.
A máa sọ yẹn, wọ́n kọ́ ló wá, wọ́n kọ́ ló wá kó wa níṣẹ́ wa. Oya, oya, oya.
Ọba tí má ṣe tó tó báyìí, Yínká tó
Tó wá pààyàn ní ẹ. Go.
Yínká, Yínká, wáyé tó ṣe irú nǹkan báyìí, mo dárò, ọlọ́pàá ìgbà mi.
Ṣé o ti rí ibi tí ẹ̀rù gan báwọn náà dé?
Orí, orí, orí.
Black hat tó ní sí gbogbo ọkùnrin òun ló sún ẹ níbi ilé. Nígbà tó ń sẹnu kiri pé ẹ gbogbo ọkùnrin tí parí, mo lè pa á, mo lè pọkùnrin. Ìjọ tó sọ̀rọ̀, òun wá pa ọkọ ẹ̀.
Ìlú kọ̀ọ̀kan mi, ayé.
Àjẹ́ kí lánàá ọmọ kú lé kí lánàá sàmì pé àjẹ́ àná ló kọ́kọ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fẹ́ kọ́ máa rò?
Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Anyway, ilé akọ ẹ lọ́gbọ́n, but ó lè tí ì lọ. Torí a tún náà wọn ìwádìí kọ̀ọ̀kan tá a fẹ́ ṣe. Ṣó ti yé?
Yes, sir.
Ẹ wá ṣe padà sínú sẹ́ẹ̀. Ṣó ti yé?
When I say black, you say heart. When I say black, you say heart. When I say black, nígboro ayé, you say black heart, black heart, black heart, black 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 heart, black heart, black heart, black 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 heart, black heart, black heart, black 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 heart, black heart, black.
MSP on the mix, baby.
Well, I know you might not understand this. I don't also know how to explain it. Ọkọ ọmọ ènìyàn dúdú. Ọkọ ọmọ ènìyàn dúdú kirikiri kirikiri. That's why we call it black heart. Ṣọ́ ẹnu rẹ̀, ṣọ́ wa rẹ̀ o. Tó bá ṣẹlẹ̀ tán ó máa mẹ́lò. Ibo ni white gbàjọ yellow? VGC kò jọ ghetto. Black heart, black heart, black heart, black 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 heart, Tó pàjẹ́ lóru tó bá délé kò ní lè sọ o. Ṣègbèyàmọ̀ tó ń ké àló yẹ́yẹ́ tó ń pàmpá rẹ̀. No money. Zangalo. Black hat neza nidade. Ah,
Oga, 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 oga,